Mọ́.
Ẹ máa rọrùn.
Ẹ máa wọlé ń bẹ̀yẹn mọ́ mi. Ẹ káàbọ̀.
Ẹ wọlé mọ́.
Kí lè ṣe yín? Máa mọ́ mi, ẹ wo, ẹ má mi kanlẹ̀ o. Ẹ má gbé mood yẹn wọlé síbi o. Ẹ̀yin náà mọ̀ pé reason tá fi gbé yín kúrò nílé, tá fi gbé yín wá sọ́dọ̀ wa, ìdí ni pé kẹ́ lè wà happy bíbá, kẹ́ fọkàn balẹ̀. Reason tí pẹ̀lú mi dẹ̀ ṣe tún fi tẹ̀lé yín ni pé kó lè ṣe kejì yín nulẹ̀ tọkọ mi bá ti lọ síbi iṣẹ́ àbí tèmi ti lọ sí shop. So gbogbo mood tẹ́fẹ́ máa transfer sí àfẹ́ yẹn, happy mood la fẹ́ bíbá àbó máa rí mọ́ sí. Ọ̀ọ̀
Mọ́mí, ẹ take it easy, ṣe ti gbọ́. Àwa náà wà fún yín, Ọlọ́run ò dẹ̀ ní fi yín sílẹ̀.
wọ́n miss ọkọ wọn ni.
Ṣe ti gbọ́ wọn. Ó yá, wọlé, ó yá, mú wọn lọ sí yàrá wọn.
Wàhálà ìmọ̀ understand rẹ pẹ̀lẹ́.
Lọ sí yàrá.
Ẹ má bọ̀, ẹ má bọ̀. Pẹ̀lú mi rọra ń bẹ̀rẹ̀.
Pẹ̀lú mi.
Ó fẹ́ mọ́ jọ gàtẹ́.
Mọ́mì, ewu lẹ ń ṣe. Àánú. Ṣé rò pé mo mú yín wá sọ́dọ̀ mi kẹ́ wá máa ronú ni? Irọ́ o, irọ́ o, ẹ dìde, ẹ dìde. Ẹ dìde, ẹ má ronú lọ́dọ̀ mi o. Ẹ wá lọ wo TV. Ẹ dìde jàre, ọ̀ọ̀. Ẹ dìde, ẹ dìde, ó yẹ máa bọ̀, máa bọ̀. Tẹ́ bá rí fíìmù kan báyìí tó ń ṣò lórí kébù, ẹ máa láìkè, ó yá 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 já lọ.
Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn àgbà.
Má fún mi ní excuse òṣì o, má fún mi ní excuse ọ̀dẹ̀. Ìwọ lọ láti jẹta ò bójú wẹ̀yìn wò. And nonsense ló ṣe ẹ now. Ṣé o pé bó ṣe máa ń ṣe nìyẹn? Mo ti notice ẹ, wà lọ 3 days, 2 days, 5 days nígbà míì. Ó wrong now. Ìwà burúkú ló ń wù. Má bá mi sọ kókó ṣìdànù fún mi, kókó ṣìdànù lórí fóònù fún mi jàre. What's that? Ó wrong now. Mo ti gbọ́.
Báwo ni?
All right, all right.
Ẹ kúlẹ̀ o.
My baby.
Mọ́mí. Ẹ kúlẹ̀ mà.
My ah ah ṣé wàá
Báwo ni?
Aya wa
pa ojú yín rèé.
ṣe àwọn àgbẹ̀ ọjọ́ mẹ́ta
Ah ah, ẹ kújọ́ mẹ́ta.
Jókòó náà.
Last time tí mo rí yín báyìí mo ṣe kéré, ẹ̀yin wá dà wá nù.
kíyàwó wa náà lè lé yẹn ẹ béèrè wa ẹ̀ṣẹ́ nìtì.
Èmi àtètè mọ́lẹ̀ lè fẹ́ mọ́lòkù. Ẹ̀yin tẹ́ pé máa ń béèrè yín lọ́wọ́ rẹ yín.
Èmi béèrè ọkọ yín ló ń ṣayẹ o. But wọ́n tí ò jẹ́ kí n lè blame ẹ̀yin ni pé Àjàlá ni ibi lọ́la ibi lọ́la bó sọ pé Àjàlá lè ní.
Ẹ wò, èmi máa ń béèrè yín o. Wọ́n náà máa ń béèrè mi.
Pé ìyá yìí kọ ìyá yìí kọ á ní àyà yìí wà ọ̀yá wà.
Mo máa ń béèrè yín o. Ẹ mọ orí tèmi ṣe láìkẹ́ yín. Ẹ máa ń ya pépà fún mi.
Bí mo mọ̀ pé ìyàwó wa pé ìyàwó tó ṣá profile tó jẹ́ ọ̀rọ̀ dáadáa kò sí wàhálà láti wá bílẹ̀ ni.
Cisco.
Kí lè fẹ́ jẹ?
Mọ́mí, báwo ni iṣẹ́ wa pa? Ṣára yìí ṣe dáadáa. I can see you are looking radiant.
Ah ah ah, mo ti gbé kúrò láyà wọn.
That's good.
Ah, èmi mọ́mi mo ti tọ́jú wọn dákú wọn ṣe wà yẹn.
Ẹ̀ẹ́n. Ó jẹ́rìí ẹ̀. Anyway, ṣé mo ìwà ẹ̀? Ebi ń pa mí.
Kí ló máa jẹ?
Ṣé mo wà nílé?
Ó wà.
Ẹja kíká dúdú yẹn.
Fọ̀rọ̀ bẹ́lẹ̀ fọkàn wà létí mo ṣe sí. O máa dákú ni tó bá jẹ. Sẹ́yìn náà máa jẹ sẹ̀mó.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ akíkanjú ọkùnrin.
Ṣé máa jẹ sẹ̀mó?
Ẹ̀fọ́ ìyàwó mi máa ń dùn o.
Ṣé tẹ̀mú sẹ̀mú pàǹdù sẹ̀mú tó lẹ́fọ̀ọ́ àbí?
Sẹ̀mó, o fẹ́ ní bọ́dì.
Ọ̀yà màá jẹ̀fọ́.
Òkùnrin ẹ máa enjoy yín. Mọ́mí sí ṣé kí n máa yín ṣe sẹ̀mó náà? All right. Ẹ wò, ẹ má sá lọ o.
O ṣe.
Ẹ̀rọ ilé mo wà lẹ́nu
Ẹ má sá lọ, máa gbó lọ́wọ́ yín o, mo ń bọ̀.
Ọ̀yá ọ̀yá.
kò sí wàhálà kò sí wàhálà.
Àbí kí wọ́n yẹ ẹ̀fọ́ ẹni.
O kò ní ìdí.
Ah! Ó àjẹ ẹ̀fọ́ ìyàwó mi. Ọlọ́run á gbádùn ẹ̀.
Kì í jẹ̀fọ́ ìyàwó ẹ̀ àbí ẹ̀fọ́ onígbìn àbí ẹ̀fọ́ lásán ló jẹ́ kí n jẹjọ jọ jẹ́ kí n jẹ̀fọ́ lásán ẹ̀fọ́ lásán.
Irọ́ o, ẹ̀fọ́ lásán ni kò jẹ o. O lè má jẹ kejì o. Kò yẹ ẹsẹ̀ rẹ ọmọ akẹ́yẹ nǹkan mi wàá lọ jẹ́ bòmí nìkan ṣe mí.
Ẹ kò sí wàhálà.
Mọ́mí, mò ń bẹ̀ jẹ́ kí n freshen up.
Wa ní alálẹ́ àṣẹrárá hayyun wa qayyumun wasirtu li siri siri sira wa khadima. Ẹ sàmí, àmọ́ ìwọ máa sá bọ́ ọ bá sá á, ọlọ́mọdé ara padà sí ibú bọ́ ẹ bá fi sa 19,000 gbogbo bùkátà rẹ bíà. Tọ́ba wa ráàyè sí ẹ̀yin o, bọ́bá wa ráàyè sí wa máa sa aláwọ̀ mọ̀fọ́ bí wọ́n bí máa jílà wà á jílà fi dínú wà dúníyà wà láàkírà má tàrà wá lún. Wọ́n yóò kọ́ kádélẹ̀ láhìlá ilẹ̀ ọmọdé sílẹ̀ àti àwọn àgbàlagbà ni ilà àwọn bàtà fi ní owó nǹkan. Mò ń wò bóyá bẹ́ẹ̀ sì mi ń jò sálẹ̀ ni àwọn àbá náà lọ́kọ̀ọ̀kan tó gorí odò kọ́ ló ń sànú wa ni. A padà gbé dìde, a gbé dìde. Hello, ẹ ìwọ máa sa ẹ wàyẹ̀mukù ńlá èyí náà dáa. Ilé ẹgbẹ́ ẹ̀kọ́ ẹ ní sùúrù kí ni. Hello, ìwọ kọjá ẹ ń bọ̀ sọ̀ létà, ń bọ̀ sọ̀ létà. Ọ̀ká ìlà ọ̀ká ìlà ọ̀là àbáríkà àlùbọ́kọ̀ làwọn àgbàlagbà wájú Ọlọ́run ọ̀ká rẹ̀ ǹlẹ́. Ẹ máa ní sùúrù ẹ̀yà.
Gẹ́gẹ́ á jáde bí àwọn àgbẹ̀ ìsinsin báyìí tí ẹ wá rọ́ wọlé lójijì.
Pẹ̀lú mi ìgbà ó lẹ́gbàá gate man iná. Kò sódà pé ìtẹ́wọ́ wà ń bẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ orí ẹ̀ pé adẹ̀ wá ń ta adẹ̀ ń kan gate ẹ̀dẹ̀ sílẹ̀kùn fún wa, kí ló dé?
Girama, ẹ dákun, pẹ̀lú ọjọ́ orí mi àbí dúró fìrìgbà bí irùngbọ̀n lẹ́rù pé mi ò mọ̀ ṣe géètì. Ṣé èyàn máa fi irùngbọ̀n ṣe géètì ni? Irùngbọ̀n àwọn ẹni Ọlọ́run rèé.
Táwọn tó ń ṣe gate man ṣe dáa jù wọ́n lọ ni.
Amúdájú ń lọ.
Ẹgbẹ́ ní sọ̀rọ̀ because àwọn àǹtà látàárọ̀ à ń kọ́lẹ̀kùn ẹ̀ down, ẹ̀dẹ̀ ń receive call, ẹ̀ ń gbọ́ pé èèyàn kọ́lẹ̀kùn ẹ̀dẹ̀ down.
Mo dára.
Tó bá yẹ ilẹ̀ wà ń tà tẹ́ni kí wọ́n á ṣí gate fún yín, tí màá ṣe fún yín, mo mọ̀ bẹ́ẹ̀ máa ń ṣí eyín sókè. Ẹ má wọrí ìgbà tí yín gbọ̀n.
Pẹ̀lú mi, wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ sáwọn àgbàlagbà, wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ sáwọn ẹni Ọlọ́run. Mò ń bá àwọn èèyàn sọ̀rọ̀, mò ń fún wọn ní.
Ṣebí ní àtàárọ̀ gbogbo tá a ṣe ń kan géètì bẹ́ẹ̀ yẹn, gbogbo tá a ṣe receive call, gbogbo ẹ̀ là ń gbọ́n ta. Tẹ́yìn bá jẹ́ àáfàá gidi ni, ẹ wàá ṣí géètì fún wa. Àgbàyà ni yín.
Ẹ mọ̀mọ́ gidi, mò ń bá mọ́mú yín sọ̀rọ̀ lọ́wọ́, kẹ́yìn rẹ̀ yín ní sùúrù.
Ọ̀ṣẹ́ realize pé ọ̀rẹ́ mi làwọn tẹ́ ń bò yìí.
Àwọn eléyìí sọ̀rọ̀ ẹ̀ o, ìyá ìyá rẹ̀ làwọn eléyìí o. Pẹ̀lú mi mọ́ sírin, ẹlẹ́dàá mi ò ní jó sírin. Àwọn eléyìí sọ̀rọ̀ rẹ̀ sórí màmá tó bí wọ, màmá tó wá bí àwọn ẹgbẹ́ wọn làwọn eléyìí táwọn eléyìí ti wọ̀ jí ni. Ṣé wàá rẹ̀ yín ẹ̀ẹ́dọ́ ọmọ tó sanmọ́nàmọ́ torí pé màmá ńlá ni yín. Ẹ wo, ẹ ti tánu ayé èyí tó kù tẹ́ fi kẹ́rù kó tó bísímìláì kúlẹ̀ alá kọ́lọ́ máa fi ṣe in advance fún yín nù sàárè.
Ẹ já lọ.
Pẹ̀lú mi
Oh God. Well, àfi kó lọ́ọ́ máa ṣàánú wa.
Ọ̀rẹ́, mo ti fẹ́ máa lọ. Ah, mo ní láti délé.
Ó ti afẹ́ fi mí lẹ̀ nìyẹn.
Ah ah, why tó fi ń béèrè bẹ́ẹ̀ yẹn? Ṣé o ti ń miss mi nìyẹn? Ọ̀sẹ̀ kan ti kọjá kí n má wá kí ẹ.
Mo mọ̀, but mo mọ̀ pé ìwọ lọ́lọ́rọ̀ mi, so mo lè mí ìṣe. Ìwọ lọ̀rẹ́ mi now. Ah ah.
Kí n má worry, màá rí ẹ títí ìrọ̀lẹ́ ọ̀la.
Pẹ̀lú mi, dákun wá. Dákun, àìrè wú lọ́sàn-án, kí ló wá ṣe gangan?
Kí ló kàn yín pẹ̀lú ewu ọ̀sán àtòrú? Ṣé ẹ̀yin lẹ ń bá mi sanwó lé ń bí ìgbà tó bá wù mí kan mo lè wálé. Tẹ́ ń wọ pink sórí army green kiri. Ọ̀dẹ̀ òṣì. Àgbàyà tí wọ́n bá dẹ̀ bu yín sìn, wọ́n á léèyàn rude sàgbàlagbà.
Olùsí sọ̀rọ̀ sí mi. Àwọn ò tí ì rúdù sí mi. Àbọ̀rí yóò da. Mo jẹ́ ẹ̀fọ́ ní kí n má máa rọ ọmọ kékeré kó. Olùsí, ó ká àwọn arúgbó, ó kó wọn dání, àwọn ọ̀sọ̀rọ̀ ń bẹ.
Àbó tí ń miss mi nìyẹn ni.
Ah, mo ní ìṣe o.
Má worry ọ̀rẹ́, next week màá rí ẹ.
Hey! Hey, come back here. Kémi kú ilé. Ẹ̀ tí n bá kú ilé ńkọ́? Níbo ló ti ń bọ̀ láti àná?
Mọ́mí, mo lọ hustle ni.
Ah, gbogbo yín sound lẹ́nu ẹ̀. Gbogbo yín sọ̀rọ̀. Ìwọ lọ ọ́sọ̀. O ò dágbére. O ti gbàgbé pé o fìyà sílẹ̀ nínú ilé. Ẹ́
Mọ́mí, ó ti rẹ̀ mí. Ṣé bí ṣáà rí pé mi àtàwọn ọ̀rẹ́ mi lájọ dé? We can have this conversation later.
Padà, ẹ padà, ẹ padà síbí báyìí. Irú ọ̀rẹ́ wo ni yín? Ẹ instead kẹ́ máa tọ́ ọmọ yìí, kẹ́ máa bọ̀rẹ̀ yín sọ̀rọ̀, ẹ tún pollute ẹ̀ mọ́ ni. Ṣẹ́yìn ló bí lé ṣá?
Bẹ́ẹ̀ ni wọ́n wà ní mà.
wọn ò dẹ̀ wá ẹ.
Òbí yín wà nílé.
Wọ́n wà nílé, wọn ò wá ẹ àbí? Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ tó bá tún sọ ọ̀rọ̀ kan níbẹ̀ yẹn, ilẹ̀ agajù ẹ lọ. Ẹjọ́ yín kọ́, èmi ò rí yín dálẹ́bi o. Agùnmánìyè tó ti gbàgbé bó ṣe tóun nílé tó sọ lẹ́nu, tó sọ àpò ìyàkọ́, tó ń rìn gbèrègbèrè káàkiri, òun ni mo rí bá wí. Ó yá, fira ìta. Mo ní ìta, màá fọ́ orí yín.
Ọ̀yá, ẹ jáde, ẹ jáde, ẹ jáde.
Tálẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ bá ṣe.
Wọ́n ní kẹ́ ẹ jáde.
Ẹ̀yin wo?
Ẹ mọ́mí, kí ló tẹ̀lé wọn dànù sí ẹyẹ tó wá fọ̀rọ̀ ẹ̀yìn lọ́rọ̀ sọ?
Pẹ́lẹ́ sọ̀hún. Kò ní da fáwọn ọ̀tá ẹ̀. Èmi ni wọ́n bá sọ̀rọ̀. Ẹjọ́ yín kọ́. Wàá ní tí màá fi ẹ̀rọ. I'm so sorry about that. Ṣọ́nà àwọn ọmọ yìí, àfi kọ́ ló ń bá yàn tọ́ wọn o. Èèyàn ò lè dá tọ́ wọn o.
Òkùnkùn yìí ṣú, oṣù o, oṣù. Ọ̀rọ̀ yìí ta kókó, ó ta kókó, ó ta kókó.
Ìyàwó ẹ ti tì í.
Bọ̀rọ̀ bá
Ẹ dákun, mo fẹ́ rí yín ni. Ẹ ǹlẹ́, ẹ ṣé ajé wa?
Àjọpẹ́.
Inú wọn máa dùn àgbákọ́lá nàbì.
Àmì.
Ẹ sì tó kó àmójúbà.
Àmójúbàtà ni.
Àmójúbà pẹ̀lú mi àbúrò yín.
Ẹ ṣọ́n pé pẹ̀lú mi lè rí lọ́sàn-án gangan kò possible.
Ah, wàláhì òun mo rí kódà òun nìkan kó wọn àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀ ni wọ́n jọ dé mọ́ wá ní àì máa rẹ̀ wú lọ́sàn-án. Èyí ló wá jẹ́ kí n wà nù lé pé kí n máa sọ yín bẹ́ẹ̀ bá ti dé kí n lè wá rí yín kí n wá bá yín sọ̀rọ̀ kan pa rẹ̀. Ṣé rí ìgbà pẹ̀lú mi dé tẹ́ bá ráwọn nǹkan tó kó lẹ̀ láàyè lógidì mọ̀ ń yájú ni ló kó lógidì mọ̀ ló kéré náà mo pa á níwájú àwọn àgbàlagbà ẹ̀sùn bá bẹ́ẹ̀ lè bọ́ lọ́wọ́ wa.
Ẹni sùúrù, kí ló ń jẹ́ lógidì mọ̀ kò yé mi.
Ẹ ṣeun. Ẹ gbogbo ẹ̀yin tọ́lọ̀ fi ṣe ẹ̀dá rẹ̀ níwájú tó yẹ kó máa fi pamọ́ ẹ̀yìn ara wájú rẹ̀ Kíwájú ó dáa, kéwọ́ ẹ̀yìn náà má bàjẹ́. Gbogbo àwọn ọyún ní lókù sẹ́ẹ̀sì mọ̀ wípé anabi sallallahu alaihi wasallam sọ wípé kullukum ra'in wa kullukum mas'ulun 'an ra'iyyatihi. Gbogbo ẹni tí bá ń bẹ lábẹ́ èèyàn báyìí, èèyàn gbọ́dọ̀ máa sọ ni. Àtúyúrò alàlẹ́ àṣìkálẹ̀ yẹ ti takọ̀ ẹgbẹ́ yẹlẹyẹ máa wọ́tọ̀ yìí ni ẹ múra dáadáa ńgbà míì tẹ́ ṣe dáadáa, òun ò múra dáadáa gbogbo tó kún.
Afa, ẹ jọ̀ọ́, nítorí tọ̀lọ̀, ẹ ṣé gan fún contribution yín àti observation. Bó ṣe mọ̀ pé ọ̀rọ̀ lé mi lẹ̀ ń dá sí yẹn.
Ẹ mọ̀ ń ṣàlàyé fún yín náà ni.
Yín náà. So nǹkan tí ó bá wù mí mo lè ṣe lọ́rọ̀ family mi. Tí bá rí àbúrò mi, tí bá rí pé bó ṣe múra kò dáa tó, responsibility tèmi ni láti ṣe kíni, láti tọ́ sọ́nà. Kò ṣe responsibility tiyín. Mo sọ pé àyà kan máa wà nù Quran 10 quote látẹ̀kan tó sọ wípé kó nígbà kó máa ṣọ́ igbá ẹ̀, pé kẹ́ máa mind business ẹ, try kẹ́ máa mind business yín, kẹ́ má bàa wọná, torí ẹ ti ń ṣe jura yín lọ báyìí. Nǹkan tó tẹ̀ ń sọ yìí kò ń ṣe any of your business. Màá handle business mi the way I know how to do it. Ṣé gbọ́?
I am sorry.
Ẹ try, ẹ rọra, ẹ rọra máa dá sọ̀rọ̀ ọlọ́rọ̀.
Àgbọ̀ ẹ, mo sì fẹ́ sọ fún yín náà pé kẹ́ ẹ máa gbìyànjú àti lo jáàbù kẹ́yìn náà máa fi palẹ̀ mọ́ gbogbo ẹ̀.
Àìtí kò falẹ̀ ìfà tí ń ṣe. Kí ni mo sì sọ fún yín tí wọ́n sì fi kẹ́ máa mind business, kẹ́ máa ṣọ́gbà yín? Òun lẹ́yìn, kí ni tiyín pẹ̀lú tèmi? Ṣẹ́yìn lọ́kọ tó fẹ́ mi sílẹ̀ ni?
Ẹ má bínú.
Tẹ́ ń dá sọ̀rọ̀ lọ lọ́nà máa kẹ́ wọná.
Ẹ má bínú.
Ẹnu náà lẹ̀ ń lọ yìí, ẹ ṣáà ṣọ́ra. Wọ́n sọ pé ọ̀rọ̀ mi ló tì í wọ̀nà. Ẹ rọra, ẹ rọra máa dá sọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ tábà pé ìṣọ̀bọ̀lé yọ kéǹsì yẹn sọ pé àṣekà.
A'udhu billahi min zalik.
It's bad lọ́kùnrin aproko yín ó lè ó máa mú yín wọná jọ kan.
Ẹ má bínú. Ah, ọlọ́mọdé yóò sọ̀rọ̀ sọ̀rọ̀ òótọ́ sí ni ànábì ní mílíọ̀nù sí ní ìsìlámì lè mọ́rí tẹ̀kú wọn láyà ní tí ó bá káyàn kéèyàn gbélẹ̀. Mo tẹ́ o, mo tẹ́ lọ́sẹ̀, a sì ní àṣàlàyé ni àlẹ́ abusu lè sàmọ̀ sí àbí wà lè sàfihàn tọ́ àbí ẹyẹ gan pariwo pé bí tẹ́ dé òmò òdà kájà wà níbi tẹ́ dé ọmọ òdà náà, ṣé gbogbo ẹ̀rí kan sílẹ̀ ni. Àmọ́ nígbà téèyàn wá ti tẹ́ ní inú òrùn báyìí, èèyàn sá wá nǹkan tútù mọ́ lé. Ẹ ìyá wa, bóò ni ẹ ní mínírà? Ìyá wa, ẹ ti ń bẹnu fíríjì ọ̀dọ̀ mi ti ní 40.
Ṣé ṣe yá?
Jóná pẹ̀lú mi, kí la fẹ́ ṣe tó ń oyún inú ẹ̀ báyìí?
Wo, mi mọ̀, mi ò mi zẹ̀ tí rò ó. I've not thought about it.
Wàá ṣe wá ló mọ̀, ó mà dùn ẹlẹ́kẹ̀ẹ́ tí wàá ṣe báyìí. Ìkíní kẹ̀bẹ̀, èkejì kẹ̀bẹ̀, kí ló fẹ́ ṣe báyìí?
Wo, we go dey okay. Jẹ́ máa lọ bí tá à ń lọ.
Ká máa lọ.
Ah, ṣé wọ́n fẹ́ dúró sẹ́yìn ni?
Àwọn èèyàn rí àfàdà ń rè. Ẹ mú tán yányán, ẹ mú tán yányán. Ọ̀nà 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 ọ̀nà, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ọ̀tẹ̀ lọ báwọn, ọ̀tẹ̀ lọ. Ìyá mi, ẹ kú kalẹ̀.
Báwo ni?
Dáadáa ni wọn.
Ṣé area father wà round?
Bàbá wà pa. Ìyá mi, àbẹ́ bá mú nǹkan bọ̀ ni yóò fẹnu gbá.
A máa dojoojúmọ́ mẹ́. Ọlọ́mọ yẹn kò fẹnu gbá táyà ǹjọ kan.
Máa sun tó máa sun náà nù lọ́mọ rẹ̀.
Ọ̀rọ̀ àìrọ́mọbí mi àti Ọlájídé ó ń jẹ́ kẹ́rù máa bà mí.
My dear, what's wrong with you? Listen, Ọlọ́run ló máa ń ṣọmọ, kì í ṣèyàn. You don't have to be scared. Just be yourself. Àsìkò ọmọ wa bí.
Mo ń suspect ara tí ẹ ń fún mi gan ni, because mo feel bẹ́ẹ̀ ni pé Ọlájídé máa padà fi ọ̀bẹ yìí jẹ mí níṣu.
Ọlájídé wo? Ọlájídé tèmi tó jọkọ ẹ̀. Kò lè ṣe yẹn láéláyé. No, he loves you too much. And let me tell you, èmi máa ń bá sọ̀rọ̀ tí mo máa ń advice ẹ̀, tó bá dán wò ó máa tẹ́. Ah, and if he does that, I told you, I brought two guns from United States of America, man. Wọ́n ti fún mi ní license kan, the first one. The second one náà ti license fún mi. I will gun him down. Mo máa ń bá sọ̀rọ̀, ó dẹ̀ máa ń gbọ́ kò tí. And let me give you one top secret. He loves you. Ó ti love ẹ, ó ti pọ̀ jù. So èmi ò gbóòórùn yẹn. No, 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 kò lè ṣe é. I will deal with him.
Ẹ̀mí pé ẹ̀yin àti ẹ̀ máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mi.
Ah, a máa ń sọ̀rọ̀ gan. Tí Lájídé bá jí láàárọ̀, ìwọ ni. Tó bá wà lọ́sàn-án, ìwọ ni. Tó bá ń sùn lálẹ́, ìwọ ni. Tó bá ń lálàá, ìwọ ni. In fact, ńgbà míì ó máa ń forúkọ ẹ̀ pè mí. You can see that kind of love.
Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ yìí, ara mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní.
Ah, no, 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 forget it.
Ọkàn mi ti balẹ̀ ń sìn.
Ah, ah. Nígbà táwọn orú àwa ìtawọ̀ ò fáyà, Tá a ju atomic bomb, a ju grenade káàkiri, o sì máa sọ pé òun fẹ́ ṣerú ẹ̀. Relax, take a chill pill.
Ẹ ṣé, sir. I'm calm now.
Calm down, man.
Thank you, sir.
All right.
Ẹ ṣé gan, sir.
Kò sí wàhálà. So báwo wá ní gbogbo ẹ̀ ń sìn?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́.
Òkùnkùn yìí ṣú, ó wá kẹ́ni tí ó tàn mọ́lẹ̀ sí i.
Wow.
Ó fẹ́ mọ́ jọ gàtẹ́, kò jọ gàtẹ́.
There you go. So, she need any other thing?
Oh, I'm fine. Thank you. Pẹ̀lú mi. Ah.
Ti fẹ́ mọ́ jọ gàtẹ́, kò jọ gàtẹ́.
What? You are beautiful.
Ó ti fẹ́ mọ́
Thank you.
Àwọn ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà.
Olùgbàlà táwọn ògbó ń ṣeré, àwọn màláìka lè fún yàn fọ̀tí. Ìwọ́n tí màláìka ò dẹ̀ hàn láìpù èèyàn ló ti máa hàn ẹ́kọ̀ọ́ rí pé kò balance lójú àwọn ẹ̀ ṣàyè.
Area father, báwo ló ṣe ń lọ?
Bàbá mi, ẹni tẹ́ já wa sí, ẹ̀yin lẹ já gba àwọn ọkùnrin tí nígbò tẹ́ já sí já wa sí.
Ẹ máa lọ ẹ kò sí. Mo ti máa ń sọ fún yín, àwọn táwa akọ́ńṣẹ́ tó ṣe freedom rèé. Èèyàn mẹ́ta lóyún fún kọ́ tó mọ̀ pé àwọn pé mẹ́ta ó máa wọ 20 years. Mo parọ́.
Bàbá.
Ọ̀gá ọmọ mi rèé.
Sọ̀rọ̀.
Iṣẹ́ tó gara.
Wàá sóríire.
Ẹ nà bó ṣe wà náà.
Bó ṣe wà yìí ń sìn, ẹ wá àwọn ọmọ tó da sẹ́ẹ̀tì ọmọ méjì ló wà. Tó yẹ ń sìn, àwọn kan wà gbáko tó bá ń run tó bá ń pariwo, ó dẹ̀ máa sọ fún gbogbo èèyàn tètè já. Ẹlòmíì somebody tó bá ń run onílé kẹrin ò ní gbọ́ danger tó wà ń bẹ̀ ni ẹ̀yin ọkùnrin mẹ́rin lè jókòó kẹ́yìn mẹ́rin dẹ̀ máa rún pọ̀.
Confirm.
Fẹ́ fún kọ́lọ́. Ẹ̀yin babes, ọkùnrin tẹ fẹ́ tẹ̀lé gbá fáìnà wà àti dúró síbẹ̀ gbá fáìnà wàá gba nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Òbí kẹ̀dẹ̀ ló dẹ̀ dé future ẹ̀ ó sọ pé ọkọ ni o, pretender wà o, tó yé yín sìn ara wọn rèé, Ọlọ́run ló fún bẹ́ẹ̀, ó lo talent ẹ̀ dání. Sọ ẹ́ ṣọ́ wọn kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá bàbá area father Adams ẹ fẹ́mi lèmi ń kà.
Àbó orí nǹkan.
Wàláì padà gbogbo yẹn ò kè mí rárá torí àsùpàdé mi bóyá wà ní Amẹ́ríkà ló wà, lóyìnbó ló wà ní tiẹ̀ o.
Okay, màá tún. Let me tell you one or two things about you don't know about US and Co. Àwọn ọkùnrin ẹni tẹ́ máa ń sọ pọ́kọ̀ mi wà lóyìnbó yẹn méjì ló wà o. Ẹlòmíì ti níyàwó ní gbogbo ẹ̀, ó kàn ó fi ń ṣe bóyá wọ́n máa jù mí ó nìkan mú. Tó yẹ yín sìn, má lọ máa dúró pẹ́lẹ́pẹ́ o. Ìmí ìdẹ̀ tún wà, ó fẹ́ fẹ́ yín lóòótọ́. Ìwọ ni kó wá ṣe kí ni tọ́ transformer ẹlẹ́ kó gbaná tó dáa mú.
Ó ti padà.
You guys, you are doing well guys and I like you. Yeah, I like
But area father, àwọn ọmọ yẹn ò ṣe dáadáa tó o. Wọn ò ṣe dáadáa tó o.
you. Òòrùn wọn tó.
Mo ń wọn gan, mò ń kanlẹ̀, mò ń kanlẹ̀, mò ń
Òun kanlẹ̀.
Wo aláyé jẹja ẹ kò yẹ.
gbá.
Kò sí bó ṣe fẹ́ rán ọmọ tó, kò sí bó ṣe fẹ́ dín tó, kò sí bó ṣe fẹ́ ṣiṣẹ́ ẹ̀ tó. Tí ò bá sówó lọ́wọ́ ẹ̀, owó lobìnrin mọ̀ o, jẹ́ kí n já ẹ.
Area father.
Tó ti yẹ bẹ́ẹ̀ yẹn, owó gangan ni.
Yín dẹ̀ wà.
Gbàgbé gbogbo yẹn, owó gangan, owó gangan ni.
Area father.
Kí ló tún ṣẹlẹ̀ ẹ́?
Kúnkúṣì là ń sọ yìí.
Mo ní ìdílẹ́ṣọ̀ lọ́wọ́ yín. Ó ní bàbá ọkùnrin báyìí tí mo ṣe rí. Mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀dá rẹ̀. Iṣu wà lọ́wọ́ ẹ̀gbọ́n ẹrù wà.
Ẹ́ sórí wọ ìwà wo nǹkan tẹ́nìyẹn ń fẹ́ ni. Tó bá ti ń rún ẹ, ó máa rún nǹkan sákàǹtẹ̀ lápẹ́ ẹ̀ ló gbádùn. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀ Màríà ló ń wá kiri. Tó wàá gbé ní lọ́wọ́. Ẹni náà fọwọ́ kàn yìí ló máa lóhùn wá. Tó yẹ pé tàbá dẹ̀ ní kọ́.
Bàbá àfọkùn
Bàbá ní kọ́ rí ìdí mítà ẹ̀, ó máa búlò ní.
lọ́wọ́ kan.
Ẹ̀yin ká ìṣẹ́jọ́ ìtí pọ̀ jù ẹ̀jẹ̀ ajó.
Ijó náà ni bàbá o.
Ó yá kẹ́nìkan bá mi torí ẹjọ́.
Jẹ́ kí n sọ fún ẹ. Kò yé ẹni. Wọ́n máa ń sọ pé orí ọmọ ló ń pọ̀ mọ́ wáyé. Mo ń bẹ̀rù torí ìyàwó kan. Ó wà sensible. I mean, listen. Ìyàwó tó gbé sílé ṣó ti bímọ? Kò tí ì bímọ. Now, ẹni tó wá ń sọ pé òun ṣe yìí, bóyá yẹn tó bá lámbà ẹ̀ tó fọ́ gbogbo pọ̀rípọ̀pọ̀ ẹ̀ tó ẹ̀ ń sìn tó kó fún níbi tó dáa, tí yẹn tó bá wá lọ lóyún, orí ọmọ ó lè wá pọ̀ mọ́ wáyé. Ìyàwó tí wọ́n ń pariwo pé lọ́ọ̀bì á ti bẹ̀ lè bímọ. Bó o ṣe lámbà ẹ̀ tó poporípo ẹni tó ń wá bá ẹyẹ ìkà ló ń ṣe fúnyàwó ilé ẹ̀ṣọ́ mọ̀ṣá. Wọ́n á débi wá ń sọ bó ṣe rún wọ́n mọ̀ máa dé ìwé ẹ̀ máa pọ̀ mọ́ wá.
Area father, kì í ṣe pé bóyá mi ò kí ń ro nǹkan tẹ́ ń sọ yìí. Kò sẹ́ni tí ò mọ̀gbọ́n ká fẹ́ràn ẹnu káwá tì. But Mo máa ń fira mi sí position ìyàwó mi. I know how much she loves me. Báwo ló ṣe máa feel tí irú nǹkan bá yẹn bá ṣẹlẹ̀ àbí tó bá gbọ́? Ah, kò ní take it easy o. So ìyẹn ló máa ń fà á tí mo ṣe máa ń gbójú kúrò níbẹ̀.
Nice talk. Good one. Ah, guy, you cool, man. I like you so much. Tí n bá ti ń pè ẹ́ kó máa dáhùn, Mr. Dodoyo. Mumu two. Ìdí tí mo ṣe fún ẹ ní Mumu two ni pé àwọn tó bá jẹ mumu bíi tiẹ̀ lágbàáyé kan mú one, ìwọ Mumu two. What are you talking about, man? Ìyàwó ẹ, o love ẹ. Kí ni gbogbo bullshit yẹn? Àní kó lọ mú mọ yẹn kó roast ẹ, kó dígbẹ́. And let me tell you something. Nígbà tí mo wà bíi tiẹ̀, ṣó yẹn sìn, mò ń rún wọn jù. Tí n bá wọlé, àwọn máa ń pè mí ní double master ní fire on Mr. Tẹnukanlẹ̀. But ìgbà tí bulldozer tí mo gbé yà, tó bá rá mi mú, tí n bá lọ kí yọ̀ ń ta gan, mo máa ń sùn débi pé màá ní mo fẹ́ gorí obìnrin mi. And then lọ ṣe nǹkan tó ní kó ṣe, kò sẹ́jọ́ ń bẹ̀. Ṣùgbọ́n
Aláṣẹ mi máa ti ṣàrẹ̀.
better kó fọgbọ́n ṣe dáadáa. When you come back here, mo fẹ́ kó sọ ìgbà tó ṣẹlẹ̀ ni, kò sẹ́jọ́.
Ẹ jẹ́ kí n máa lọ sá.
Wàá ṣoríire.
Ẹ ṣé gan sá. Papa.
Wàá ṣoríire.
Respect.
Jẹun ayọ̀.
Ṣe rí pé wà gbàyà níwà tẹ̀ wí? Ṣé ìmọ̀ràn tó yẹ kẹ́ gbọ́ ọmọkùnrin yẹn lẹ gbà? Ìyàwó àwa bí ẹ máa gbà nímọ̀ràn, ọkọ náà dé bí ẹ máa gbà nímọ̀ràn. Hey, ọmọkùnrin yìí, mò ń sọ tèmi fún yín, tó bá máa délẹ̀ tán, ẹ máa rí pé mo wí tèmi torí mò ń sọ.
What's your problem? Kí ló kan tiẹ̀ ń bẹ̀? Tó bá délẹ̀ yẹn, à á gbé. Tó bá dẹ̀ wù kó dúró sókè, kò sí tó kan tiẹ̀ ń bẹ̀. What's your problem, woman?
Mo kún ń sọ tèmi.
Má sọ tiẹ̀.
Mo ti gbọ́.
Fìyẹn lẹ̀. Jẹ́ kí n handle àwọn boys. Fi ọ̀rá balẹ̀, jẹ́ kí n advice àwọn boys. Tiẹ̀ ni kó ṣọ́ tí ò bá ti affect yẹ, tó bá ti ní orientation pé ìgbà tó yẹ kó ṣe presentation yẹ tó ń present lásìkò tó yẹ kó present níbi tó yẹ kó present, kí ló tún kù tá à ń fà?
Mo ti gbọ́ o.
Ẹ lọ bá mi set oúnjẹ yẹn.
Àṣẹ lè jẹun.
Àwọn ọmọ wa, jẹ́ kí n kà fún ẹ pé tó bá ti set oúnjẹ tán, wàá lọ wẹ̀, torí mi mẹ́rin tó ń kojú àtètè fún o ti ń expire lọ o. So wàá máa wá inspire ẹ, wàá wọnú yàrá yẹn, wàá tún AC, wàá wẹ̀, wàá dúró fún bàbá.
Ẹ jẹ́ sọ ohun tó ń ṣe yín ká mọ̀ tá máa lò bẹ́ẹ̀.
Ọmọ tí sọ tó ń ṣe mí fún ẹni tí wọ́n fẹ́ ṣe ló tí mọ̀. That's my woman.
Láàbí láìláìlá láìláì mọ́ lọ́sẹ̀lẹ̀ ẹ ẹ ẹ ẹ kí ni ẹ pa ẹ pa. Pẹ̀lú mi, what is wrong with you? Dákun sí ọ nílẹ̀ ká ẹ̀ mọ́ni, don't you have any sense? Lọ wọ́n fi orin láti àyín lọ fi ń da àwọn aláàmú ní fúláàtì tọ̀dọ̀ wa. Ọ mò ń ṣe àsìkáwò, àwọn àfáàsì ti ń mì, tẹ̀síbá ti ń bọ́lẹ̀, wọ́n ti ń mì, wọ́n ti ń gbàgbé sí Ọlọ́run, wọ́n wá ń jó disco. Ṣé kí ló yóò máa ṣe?
Ẹ gbé gbogbo ẹnu yín sàn jàre. Tẹ fi gbogbo ojú kórun gbọ̀jọ. Ẹ jọ, kí ni ẹfọ́ntì tẹ̀lé láti wọ bíbá ìwà? Ta ló pè yín?
Ẹ dákun má bínú, kí ni ẹfọ́ntì tí wọn náà ní láti máa fi disco gba tẹ̀síbá lọ́wọ́ àwọn àfáà lórí ìjókòó àwọ̀?
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, jọ, àfọ̀sán gan, kí ló dé ṣe léwọ̀ ni? Ibi jẹ́ flat ni, kí ló dé? Kọ́ tó bá wà láì lè ṣe nínú ilé wa mẹ́rin àbí pẹ̀lú mi.
Màmá, màmá, pẹ̀lú ojú orí yín, ẹ̀yin náà ń ṣe dáadáa yìí. Olùsí tẹ́ ta ló ń kókó. Ẹwà yìí náà bẹ̀rẹ̀ sí gbé nǹkan lọ sí lọ́fun amùkùkù iná ńlá lórí ajíṣẹ́ bí ojú pàṣẹ kẹ́mẹ́dẹ̀ lẹ́ ń bu gbogbo ẹ̀ sọ́fun yìí. Ẹ ní wọ àlìjẹ́nà, kí ló ṣe yín? Ṣètò ìpẹ́ ti sàn kan mọ́jú nínú 24 hours yẹn ti lo 23, ẹyọ kan tó kù lẹ́ mọ́nẹ́jì.
Ọ̀rẹ́ mi jọ, kí gbogbo nọ́ńsẹ̀nsì yìí. Ṣé o sọ lórí ìdájọ́ fún wọn ni? Àbí kí ló ń ṣe yìí?
Wọ́n sọ orí ìrìnàtẹ̀jẹ́ fún wọn lálàdánwò ní wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń wò bí àyà yìí olùsítẹ́ sẹ́nu títì bí ẹnu kú rẹ, wọ́n lé kò da fún yín náà tẹ́lẹ̀ lẹ́lẹ́rú pa ẹwọ́ ẹjẹ́ sọ bẹ́ẹ̀ méjì ń rí yín bí o. Mo sì mọ irú èèyàn tí ń gbénu ilé yìí, mo mọ àwọn tó yẹ pé àwọn náà wá sọ yọjú ẹ̀ wọnú ilé ni bó ti yẹ pé mọ̀lẹ́bí wọn lónílé pẹ̀lú mi in life rẹ o.
Ẹ láì fi ta ni. Àfáà Nurudeen àbí Nureni àbí kílẹ̀ ń jẹ́? Ó dà ìwé tẹ̀ka ẹ̀ ó ti yí sódì fún yín o. Ṣé kò ṣe pé bóyá ẹ ti fẹ́ máa ní brain tumor báyìí? Torí ẹ mọ̀rọ̀ lọ́rọ̀ sí ẹgbẹ́ sórí tó bá yẹ pé àsìkò àbí àsìkò lẹ̀ ń ṣe lóòótọ́, báwo lè ti ń ṣe gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bí?
Mo ń sọ fún ọ ní pé tẹ̀sí ò da ilẹ̀ mú bẹ́ẹ̀ ṣe mú sìgá tẹ̀ ń gbé ọtí tẹ̀ ń ṣe gbogbo ẹ̀kọ́ dá. Èyí tí mo fẹ́ sọ fún ọ ní pé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ kọ́ da kí ló ṣe.
Ṣẹ́rí, One other thing tẹ bá sọ, máa fọ́ ọmọ yín lórí àfọ̀kú ẹ̀ máa wá fi kọlà sí yín lójú dà ìpẹ́ ìṣì.
Ẹ ti kọjá àyè yín.
Ẹ jọ, kí ló pa náà sìgá lójú yín?
Ẹ kó sì bọ́ síta jọ.
Orí àwọn afọ bàjẹ́,
Idiot.
Ẹ̀rí mọ́ ṣe rí.
orí àwọn afọ tó bàjẹ́, jẹ́ káwọn afọ máa lọ.
Ẹ̀rí mọ́ ṣe rí wọn nígbà tẹ̀.
Ẹ sá máa ṣe jẹ́jẹ́ ṣe gbọ́, ẹ bá rí mọ̀tì, ẹ náwó sáwọn afá, ẹ mọ̀ sí rárá àdá mọ́, àwọn rárá àdá ò dá.
Ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta.
Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, olùsíṣẹ́ ẹ ṣe yí títì.
Ẹ kó sí lọ́jà rẹ̀.
Ẹ wo mọ́mì, mo ti try to. Àbúrò mi ò lọ́rọ̀ gbọ́, kò létí gbọ́. So mi ò tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ try sọ̀rọ̀ yìí mọ́. Mi ò ní nǹkan kan pé díẹ̀ ká tiẹ̀ tún try, mi try nǹkan kan mọ́, ó sì dójú ẹ̀ báyìí. So please mọ́mì, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, kò sí solution sọ̀rọ̀ tó wà lẹ́yìn o, kò sí rárá.
Pèmí sí rẹ̀ ní sùúrù. Ṣé bó ti pè mí, ó ti ní ká sọ̀rọ̀. Mo dẹ̀ ti wà lórí ìjókòó, ìwọ ṣáà ní sùúrù. Wo bí? Ó ti pọ́n ọmọ ẹ lára jù o. Ṣé ìwọ nìkan ni? Kí ló dé tí wàhálà pọ̀ tó tó yìí? Ìwọ náà wo nǹkan tó kó sí nínú ilé ẹ̀gbọ́n ẹ̀, ṣó fẹ́ dalé ẹ̀rù ni? Ṣó fẹ́ dalé ẹ̀rù ni?
Ah, mọ́mì. But ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé mo máa ń múra lélẹ̀. Ẹ jọ̀ọ́, kí ló bad nínú ilé? Ṣé mo wà nínú ilé, ṣé màá tún wẹ̀ òun rí nínú ilé ni? Tí bá wọ̀ jáde báyẹn, máa sọ pé ó wà indecent. Mo tún wọ̀ nínú ilé, ẹ̀ tún ń complain. Ah, kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbé ní ten package? Ṣé ni pé kò lè, you're very stupid.
Ah.
Ṣé ni pé kò gbọ́? Ó yìí tún sọ̀rọ̀ yìí ṣe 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 ṣe, ṣé ni pé kò gbọ́? Ẹ wò mọ́ mi, ọ̀rọ̀ yóò sí pé ká máa fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún mọ́. Ṣé ni bó ṣe wà yóò sì bàlágà? Kò lè wá dalé mi rú. Mi ìfẹ́ kó wá gbé temptation kó gbé wọlé fún mi. Ẹjọ́ torí tọ́nà kó bọ́ta fún mi, kó kúrò nílé mi, kó lọ wábì tó máa gbé. Ó ti ripe bó ṣe wáyé, ó ti ripe jù fún nílé mi. Kó má dalé mi rú, kó bọ́ta fún mi, kó yẹ bá kó má fojú burúkú wò mí. Tó bá ń tó ìmọ̀ àránjú mọ́ ẹ. Kí ló dé? Very stupid girl. Ó proud. Kí ló ó jọra ẹ lójú? Kó má dalé mi rú, kó jọ torí tọ́lọ̀.
Ibi tọ́rọ̀ dé yìí sí. Ṣé o mọ̀ pé èmi kàn mú nílé? Mi ò dẹ̀ lè bẹ̀rẹ̀ sí ní fọ̀ọ̀sì ẹ̀ pé kó jẹ́ kó gbé nínú ilé òun. Ṣé o ti gbọ́ ohun tó wí? Ṣé o gbọ́ ohun tó wí àbí o gbọ́ ohun tó wí? O máa láti fún wọn láyè ni. Torí o mọ ìwà àwọn ọkùnrin, they are very unpredictable. Má lè jẹ́ ká gbèsò láyè.
Ah, ah, mọ́mì, kí ni gan? Ṣojú ọ̀rọ̀ ẹ lọ ní ẹ̀dẹ̀ ń lọ síwájú, ẹ̀ ń lọ sẹ́yìn, ẹ̀yin sọ àwọn náà ń gbé. Kí ló ṣẹlẹ̀? Òkè ẹ̀ ń sọ kí máa lọ, kí máa lọ. Ṣé ẹ rò pé tí bá bọ́ síta mo máa sùn sójú títì ni? Ṣé mi níbi tí mo lè gbé ni?
Bí ó sábà ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà, sábà ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé rude.
Ẹ ní sùúrù jàre, ah, ẹ̀dẹ̀ ń pariwo mọ́ mi látara, mo dẹ̀ ń wò yìí. Ẹ má jẹ́ disrespect. Ẹ̀dẹ̀ ń dọ́kítọ̀ mi kiri nílé.
Ṣé ẹ rí?
Do I look like a plaything?
Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn?
Ó ti
Ẹ wo, mo
Ṣé ní pé ṣùgbọ́n bá gbélé?
tó, tó, ó ti tó, ó ti tó.
Ṣé rí nǹkan tọ́mọ kó síta nínú ilé tọkùnrin wà? Ṣé rí bẹ́ẹ̀ yẹn?
Calm down. Ah, wo jẹ́ kí.
Mi ò ní gbà kó máa lọ, kó tiẹ̀ máa lọ. Ẹ̀wọ̀n ọdún kan tó kó síbi ìsìn ẹ̀wọ̀n lára tẹ́lẹ̀. Ẹ̀wọ̀n orúkọ bẹ́ẹ̀ tó wíwọ́n kan bí wà ní kọ́.
Ó yá, ní sùúrù.
Ọmọ yìí nìkan bá sọ̀rọ̀, very rude girl. Ṣé bí ó yẹ kó máa bẹ̀ wá ni? Ẹ̀wọ̀n bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó máa lọ. Ṣẹ́wó ṣì.
Ní sùúrù, má ràn ẹ́ lé mọ́. Ó ṣáà ti pè mí, a dẹ̀ ti ń sọ̀rọ̀ yẹn. Ẹ àgbékalẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ náà, ó ti le aburú ẹ̀ ni.
Mọ́mí, ṣó yẹ kí n máa bẹ̀ ni?
Wàá bá wí, ó máa gbọ́.
Tó bá yẹ pé ọmọ yín fẹ́ gbọ́rọ̀, mọ́mí, tó yẹ pé ọmọ yín fẹ́ gbọ́rọ̀, ó yẹ kó kúnlẹ̀.
Èmi ò fẹ́ bẹ́ ṣe ń ṣe yìí o.
Àmọ́ mi, mo máa change, ẹ má bínú. Àti mi, ṣé ọlọ́ sọ̀rọ̀ yẹn òun ní ká ẹ jẹ́ kó lọ, ẹ kó lọ. Ẹ jọ, ẹ mọ bí mo ṣe wà nínú ilé yẹn, ẹ mọ bí mo ṣe wà ní kan mo fi jókòó, kó má kúkú yàgà mọ́ mi dì. Ẹ̀rù ẹ bà mí. Ọ̀rọ̀jọ́ lójú burúkú lágbárí bó ṣe wà yẹn, ẹ̀rù ẹ bà mí. Ó máa lájẹ̀, ọmọ yín máa lájẹ̀. Ẹ wo àmì, ó máa lọ ni, ó máa lọ ni o.
Ó ti tó à.
N ti gbọ́.
Ọ̀rọ̀ yìí ta kókó, ó ta kókó, ó ta kókó.
Very rude girl, very rude. Wọ́n dá lé mi rú, wọ́n dá lé mi rú, mi fẹ́.
Bọ̀rọ̀ bá kan òkè tó bá kan lẹ̀, ìbò níbì kan à ń gbé sí ni wọ́n wí. Ẹ̀yin àgbà ẹ̀ là mí lóye o. Torí pọ̀rọ̀ yìí ta kókó. Òkùnkùn iṣu.
Ẹ bọ̀ mi, bó lẹ́ ń lọ. Ẹ wọlé.
Sàwọn àlékún.
Ẹ pẹ̀lẹ́, ẹ wọlé.
Ẹ rẹ ìmọ̀ pé yín ni.
Èmi ni.
Láyé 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 ẹ dákun, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ bẹ́ẹ̀. Ṣàgbé bẹ́ẹ̀ bá wọnú ọkọ̀ yóò kọ́ fasting belt ẹ̀ ni.
Ó ṣe kókó, ó ṣe kókó.
Àwọn illiterate ni wọ́n máa jókòó nú ọkọ̀. Wọ́n wá ganú lẹ̀bi ẹsẹ̀ ẹran, wọn ò ní lo kínní. Bàbá ọlọ́wọ́ jẹ́ àárín yín pẹ́.
Àmín. Bọ́lá wa ń lọ àfà.
Ẹ ṣeun. Fọkọ́ ni mò ń lọ. Mo wá ní ọkọ̀ ya ṣàlẹ́ǹjì kó tó di pé ń débẹ̀. Mo fẹ́ lọ ṣàdúrà fáwọn kan bẹ̀ ni. Mo ti pẹ́ ní ibẹ̀ wọn o. Táwọn kan bá fi àṣà kọ. Ọ̀rọ̀ kọ́ náà ṣe dáadáa fún wa.
Ẹ pẹ̀lẹ́.
Bó wà ní báyìí?
Ah, alhamdulilayi bàbá, ọ̀rọ̀ ń bẹ bá, ọ̀rọ̀ ń bẹ bá. Bàbá, mo mà ní kíní kan tí mo fẹ́ bá yín sọ.
Àfà, èmi àti yín jọ wà nílé throughout the weekend, ẹ sọ nǹkan kan. So lọ́sọ̀wájà àárọ̀ tí mo ń lọ síbi iṣẹ́ lẹ máa ráyè pé fẹ́ bá mi sọ anything.
Bàbá, tí Ọlọ́run ọba fi ọ̀rọ̀ sí wa lẹ́nu pé ká sọ fún yín ní weekend, tó bá yẹ pé weekdays lọ́lọ́run ní a sọ, ìgbà náà látò sọ.
Ó dá o, mo ń gbọ́ o.
Bàbá, ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run. Ṣé ẹ rí kinní kan ń bẹ lọ́kàn yín tí ń wúyẹ́wúyẹ́, tí ń ní yín la, tínú yín ò dùn lé lórí? Mọ́
Àfà, àfà, ẹ mọ̀ mí tán. Ẹ mọ̀ pọ́rọ̀ ọmọ bíbí náà ní sókè tí wọ́n á lẹ̀ tún sọ.
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí bó ti jọ́rọ̀ ọmọ bíbí òun, ẹ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù.
Sùúrù nù lànà láti jọ yìí.
Ẹ̀yin ẹ ní jẹ́ wọ́n fẹ́ kọ́ taná fún yín, ẹ ní lọ bá wọn tí ò yẹ kẹ́ ẹ lọ bá àbí kẹ́ ẹ gbàmọ̀ràn tí ò da, nítorí pé bẹ́ẹ̀ ṣe wà wọ́n fẹ́ fún yín mọ̀ràn tí ò da. Bẹ́ẹ̀ bá wá tẹ̀lé, ẹ ti wá gbàgbé pọ́lọ́ nǹkan ní sọmọ, ẹ wàá fẹ́ máa tẹ̀lé tàwọn yùn. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run nìkan ní mọ́ báyàn ṣe téèyàn fẹ́. Ẹ má jẹ́ wọn mú yín lọ ibì kankan pé bàbá kan ní í ṣe àbí ìyá kan ní í bomi fún yẹn tí bí í ṣe. Sẹ́yìn bàbá bẹ lọ́n fún yín bẹ́ẹ̀ bá ti rọ́ ọmọ, àjẹ́ pé kò sọ lọ́mọ nu o. Ká tó wá sọ wípé ẹ̀yin náà fúnra yín ẹ lè fẹnu ara yín bẹ lọ́n tẹ́ sì rọmọ.
Àfà, ta ló wá ń bẹ̀ látijọ́ yìí? Àtijọ́ ìta tí ń gbókè gbóhùn sókè pé àfọmọ àfọmọ, ta ló wá ń bẹ̀?
Bàbá, ẹ làgídí díẹ̀ o. Mo fẹ́ mọ bí wọ́n ti tọ́ yín gangan, ẹ làgídí o. Ń bẹ̀ yín pé mo fẹ́ sọ̀tẹ̀ yín ní ẹ̀bùn lówó, àmọ́ tí mò ń sọ fún yín ni pé ẹ ṣe jẹ́jẹ́, ẹ má fọ̀rọ̀ lọ̀yàn. Bẹ́ẹ̀ bá fọ̀rọ̀ lọ̀yàn, ẹ má gbàmọ̀ràn tí ò da. Ẹ bẹ́ lọ́n fúnra yín, ẹ bẹ́ lọ́n sínú omi, ẹ gbé mu. Wàláhì Ọlọ́run ṣe tẹ́ fẹ́ fún yín. Kódà ó lè ṣe é ṣe pé tẹ́ bá bímọ gẹ̀ ibẹ̀ wà lẹ́bi bí ilé gómọ̀ lọrin.
Ó ti gbọ́ àfà.
Bàbá, ṣe rí bẹ́ẹ̀ ṣe wá wọn, tẹ́ bá fọ̀rọ̀ lọ̀ wọ́n tẹ́ nira la ẹ mú kun ni o. Bẹ́ẹ̀ bá sì mú kun yín lọ ibi tọ́lọ́run ti da wá nù o, yín padà síbi tí ó ti wá nù.
Mú kùn láì ṣe olúwẹ̀rí, kí ni mo mú kùn fún? I don't get that.
Làtàwá síbi àwọn ọjọ́ orí ní ẹ̀yìn sọmọdé ẹ̀ wá sí bí ọmọdé kì í máa sáwọn tí ń wẹ̀dọ̀ nìkan ní mùkún. Ẹlòmíì yóò sùn sórí ibùsùn báyìí, yóò mùkún nù, ó padà sọ́dọ̀ adániwáyé nù. Ẹ sá máa ṣe jẹ́jẹ́, torí bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ báyìí, ẹ fẹ́ máa ṣe bí gbàtẹ́ mọ̀rọ̀ sọ, ẹ lè mọ̀rọ̀ sọ táwọn àfa àwọn ṣe wà sí wa. Àlùwàsù kábà, àlùwàsù kábà, àlùwà.
Báwo ni tẹ̀tẹ̀ ń gbúrò ìyàwó yín?
Alhamdulilayi, Ọlọ́run gbúrò ìwọ àtàwọn ọmọ. Wọ́n wà ti kúrò ní Amẹ́ríkà, wọ́n ti ń bẹ ní Canada.
Ẹ jọ àfà, kí ni kan wà tó fẹ́ bí léèrè? Báwo lẹ ṣe ṣe? Bó lẹ ti rówó ṣe lọ gba lóòrùn ní tẹ́fẹ̀ ráwọn fámìlì lọ sí?
Rárá, àwọn èèyàn máa ń bọ̀ àwọn àfáà lówó.
Ẹ̀ẹ́.
Ẹ pé tá a bá ṣẹ̀dúrà báwọn èèyàn máa ń bùn wa lówó. Àwọn èyí sì sọ bẹ́ẹ̀ kọ́ mọ́ rí bẹ́ẹ̀ yìí sì jẹ́ bẹ́ẹ̀ ẹnu rẹ̀ gan ẹnu wa ló wà. Báwa bá ti sọ bẹ́ẹ̀ ní ṣe rí.
Ẹ̀ẹ́.
Ẹ sáré táwa ṣe fún yín, a lè ṣe fẹ́ lómi tí ó ti fún wa 10 million.
Òkè ṣe ẹ̀ àbọ̀ ṣáà pé mi ò ní fún yín lówó as per neighbor now. Ó máa
Èmi náà béèrè owó lọ́wọ́ yín, èmi ṣe tèmi fọ́lọ̀ látara yín, tálákà lẹ́yìn. Ẹ̀yin àwọn táwa ń sọ̀rọ̀ fún yìí bí kẹ́lómi máa gbẹ́ stéètì ńlá, kì í ṣe bẹ́ẹ̀ stéètì kéékèèké tẹ́yìn ń gbé ìtawà kan bá yín mọ́nẹ́jì gbé.
Àfà, ṣé fẹ́ máa sọ̀rọ̀ sí mi ni?
Ẹ lè sọ̀rọ̀ sí yín o, àwọn èèyàn bá yín ṣe ni. Bóò ni? Èmi náà tiẹ̀ ní ẹ fún mi lówó.
Kí la jẹ́ neighbor fún?
Èmi náà ní ẹ fún mi lówó, àmọ́ ṣe kò ẹ tiẹ̀ níbi mínírà nù ọkọ̀.
Inú mọ́tò mi kì í ṣe supermarket, àfà.
Ẹ̀ẹ́ èmi ò bẹ níbi júùsì kéèyàn tiẹ̀ fi ara káwa fà máa fi balẹ̀ ọkọ̀ òun ti pa á fà. Ẹ má tó ṣẹlẹ̀, ẹ má ṣẹlẹ̀, ẹ lè dó bí ṣọ́ọ̀bù kẹra mìíràn fún àfà, ẹ lè jò jẹ́ mọ́tì. Àbí sàárà náà ni mo jẹ́ ká dúró àgbà ẹ dúró ṣe ẹ tún lọ ní ẹ dúró hàn ó dẹ̀ dúró níbi tí yùn.
N bá dé challenge, máa já yín bọ́lẹ̀.
Láyé àmọ́ ẹ ṣe ṣe náà dà ó nílà láti ra mìíràn fún àfà.
Ọ̀rẹ́ mi,
Báwo ni?
kí ló wáá dé? O sọ fún mi pé ó máa pẹ́ báyìí náà.
Má bínú sí mi jàre, àwọn ọmọ ẹni wọn ò fẹ́ kí n kúrò. Iṣẹ́ ẹjọ́ mi náà.
Oh.
In short, mo ní láti tọrọ permission lọ́wọ́ wọn pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ sílé. Kò easy.
Anyway, bọ̀ bó ṣe dá nìyẹn o. Tí Ọlọ́run ò bá ti dá àwọn ọmọ wa láàmú, ó ti jí dandan kó tọ́jú wa. Àwa la máa múra sádùúrà ìyẹn kíkan kíkan ń sìn pé káwọn ọmọ wa má ṣe lásán o, kó má rí dààmú o, kó má rí dàdúró, kí gbogbo nǹkan máa lọ dáadáa fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ó ti tán.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ràn wá lọ bẹ́ẹ̀ tí ẹ rí ìyá àdúrà. Ó ṣé jàre, thank you.
Bó wà ní kí lọmọ mi fi ránṣẹ́ sí mi o?
Mo jẹ́rìí, mo mọ̀ pé ó máa béèrè, ò lè gbàgbé mi.
Àmì wà ní béèrè.
Ó jẹ́rìí ọmọ ẹ̀, ó máa fi nǹkan ránṣẹ́ sẹ́. In short, favourite mi ló tún ní kí n fún ẹ because ó mọ̀ pé wọn náà like ẹ. But the thing is, àjọ máa ṣí ẹ̀rẹ̀ ni, o ò lè dá lò.
Oh, ó dáa.
Ó ní kí n fún ẹ láṣọ yìí.
Good.
Yeah. In short, ó warn mi gan pé mo gbọ́dọ̀ fi jíṣẹ́. Kí n má keep ẹ because ó mọ̀ mí, favourite mi ló fún ẹ, aṣọ tí mo like jù ló fún ẹ. You know, so
Ọmọ kan ni ọmọ mi mú ẹ, ó mọ̀ pọ́nrẹ́ mi mojú owó. Kó máa kọ́kọ́ máa mẹ́fílòpù mi ná.
bẹ́ẹ̀ ni. Okay.
Ó ṣe, mo dúpẹ́. I'm so happy.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ àwọn ọmọ wa wà níṣẹ́ lásán, ojú òní tì, ọwọ́ ẹ̀ á máa ròkè.
Àmín, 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 àmín o, àmín o.
I'm happy about this. Tí má ti wọ yàrá sì máa pè lórí WhatsApp pé tó ó padà jíṣẹ́, bá ń gbé lẹ́lọ́ mi kó tó gbé lọ́lé.
Okay. Ó ṣe jàre. Ìyá àdúrà gbà.
Ẹ máa wọlé o,
Ah, mọ́mì, ẹ kú lé mà.
ẹ máa wọlé o, ẹ káàbọ̀ o, ṣàlàáfíà, ẹ kú àtàárọ̀, bó o ní ṣáájé wá?
Fine ma. Yes ma. A dúpẹ́.
Olúwa ṣeun.
Ṣé ti jẹun?
Mo ti jẹun, kódà mo ti bá yín dáná tí yín gan.
Really? Ẹ wo, ẹ ṣé mà.
Àbí iṣẹ́ kí ni mo gbà?
Ahẹ́, ẹ ní bílíìfù nǹkan tó ṣẹlẹ̀ sí mi lẹ́nu.
Kí ló dé? Ṣé ò le?
Àní èèyàn kan bá kọjá wájú ṣọ́ọ̀pù fèrè báyìí ló bá jọ pẹ̀lú mi. Èmi ò tiẹ̀ mọ̀ bí mo ṣe bẹ́ bọ́ta nìyẹn tí mo bẹ̀rẹ̀ sí ń sáré lẹ́ni ẹlẹ́ni pẹ̀lú mi pẹ̀lú mi. Pátá ni ẹ máa tán tí mo ní kí n dì mọ́ báyìí ló bá di ẹlòmíì. Ah, àti ẹ má bínú, àbúrò mi mo pè yín o torí mò ń wá àbúrò mi. Ẹ wo mọ́ mi, ọmọ yín dájú,
Ìwọ gan inú ẹ ti rọ̀ sí nǹkan tá a gbà.
ọmọ yín dájú láti joy. Ah ah, kó má tiẹ̀ lè pè mí pé àǹtí mi má bínú.
Á gbọ́n, ó máa padà gbọ́n náà ni. Tó lóun bá ti bá wa kó sí nínú, sínú tiẹ̀ náà ti rọ̀, ẹsẹ̀ ara ẹ̀ ló máa fi rìn padà wọnú ilé yìí.
Ah, ó bùkù láti joy.
Ó rẹni
Ó dẹ̀ lọ bẹ́ẹ̀, kò dẹ̀ bójú wẹ̀yìn. Ìwé ẹ̀ le o, inú ẹ̀ le, inú ẹ̀ le gan-an.
inú ẹ̀ le àbí? Ó rẹni fi.
Àwa náà àṣàjàbọ́ látọ̀run.
Èmi ló bá wí yẹ o.
Mo fọkàn mi yé, mo fọkàn mi tọ́ ẹ. Torí wípé ìfẹ́ ṣe pàtàkì yé.
Mọ́mì, ẹ káàárọ̀ mà. Ẹ ṣì wà lórí bed ni. Ah, that's unusual.
Ó rẹ̀ mí díẹ̀ ni, mo wá ní kí n rest.
Ẹ pẹ̀lẹ́. Bóyá kí n bá yín get painkiller kẹ́ lò.
Okay.
Ẹ wò, ẹ má ṣe wàhálà láti dáná lé ni mo ti bá yín ṣe breakfast tó wà lórí dining. So tẹ bá ti gather strength kẹ́ lọ jẹun.
Ṣé ọkọ mi?
Mo bẹ jẹ́ bá yín get painkiller yẹn.
Okay.
Mo bọ̀. Ah, mọ́mì,
Ọkọ mi,
ṣé ẹ ṣì ń feel feverish ni?
mi ò gbádùn ara mi rárá.
Ah, kí la máa wá ṣe báyìí? Ṣé kí n máa gbé yín lọ sí hospital?
Rárá, mo fẹ́ máa lọ́lé. Tí n bá dé Abidjan, ẹni tó ń bá mi ṣàgbo á ṣàgbo fún mi, ara mi máa yá.
Mọ́mì, ìyẹn àtàwọn style alágbo tẹ máa ń lò yìí. Nǹkan bá ṣe ẹ fẹ́ lọ àgbo, ẹ fẹ́ lọ àgbo, jẹ́ ń gbé yín lọ sí hospital. Tó bá jẹ́ malaria, wọ́n máa treat you under 3 days.
Rárá, jẹ́ máa lọ́lé.
Ẹ fẹ́ lọ lé. Ok, ìgbà wo lẹ wá fẹ́ lọ?
Àárọ̀ ọ̀la.
Ọ̀la. Ẹ pẹ̀lẹ́, kí lẹ wá rí jẹ́ṣẹ́ ti jẹun?
Mi ò lè jẹun, ẹnu mi korò.
Èyí. Ah, ẹ wò, ẹ jẹ́ ń lọ bọ́ra lẹ̀, mò ń bọ̀. Ah, ẹ pẹ̀lẹ́.
Márùn-ún lògùn ẹrù, ẹni ṣeun tẹ́nìkan ò ṣe rí. Ó di dandan kójú ẹ̀ oróhun tójú ẹnìkan ò rí rí.
Báwo lọ Ọlájídé ṣe ń ṣe báyìí torí Ọlọ́run? Síbi tó máa pẹ́, á lè jẹ́ kí n mọ̀ pé òkè òun máa pẹ́ o.
Ẹ bá
Báwo ló ṣe irú ìrìn wo lè báyìí? Mo ní fóònù ẹ̀ ò lọ yìí. Yàn pè títí látẹ̀kọ̀, ó kàn so switch off, switch off. Àbí irú kó má pa mí dànù. Kí ló dé gan?
Ṣẹlẹ̀, kí ló dé? Kò tí ì dé náà ni.
Kò tí ì dé mọ́ mi.
Ìwọ náà wà lọ dùbúlẹ̀ díẹ̀.
Ah, mi ò tí ì lè dùbúlẹ̀ mọ́ mi, má dúró dì. Ah, má dúró dì. Ẹ má ṣe ẹ̀yin ẹ lọ lie down.
Díẹ̀ irọ́, díẹ̀ díẹ̀
Ah, irọ́ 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 mọ́ mi, ẹ lọ lie down. Báwo lára yín?
balẹ̀ díẹ̀.
Ẹ lọ lie down, ẹ lọ sùn, ẹ má wọlé, mi wà òkè, ó máa dé nsìn. Ọ̀rọ̀ ẹ ti sú mi. Kò dé o, mo ti pe fóònù ẹ̀.
Ó yá pé
Ah, ó wà switched off ni. Ó wà switched off, mo ti ń try látẹ̀kọ̀. Ó wà switched off.
kó dẹ̀ kí n rìn báyìí ọ̀.
Ah, ọgbà tó tí gbogbo ilé bẹ̀rẹ̀ sí o. Ìgbà tó mú mi ẹ̀yin ẹ lọ sùn tí yín jàre, ẹ lọ sùn.
Ṣe so.
Wọ́n máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn.
Adé láyọ̀ àtàlàfíà, àní gbúrò aburú.
Àmín, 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 àmín lágbára Ọlọ́run, àmín. Ẹ̀yin lọ sùn, ṣẹ́ gbọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mọ̀. Ọlájídé ṣe máa ń ṣe báyìí. Ẹ́ Kó máa kóyàn lẹ́mìí sókè. Ah.
Oh my God.
Ọlájídé, Ọlájídé, ṣé wà ló ń wúri?
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n tó mọ̀ kó máa pẹ́ǹtà, kí ló tó fi sọ fún mi? Ṣé wà ló ń wúri? Wá kẹ́mi mi sókè kó dáná o.
Èmi ìfẹ́ wà lókè ni, ṣé mo ṣeré lọ ni? Mo lọ ṣiṣẹ́ náà, I'm tired.
Hey. Ó wá sùn ní ṣá. Darling, darling. Ah. Kí ló ń sọ? Kí lẹ̀ máa ní dídé jàre?
Ṣẹlẹ̀.
Ó ń sọ̀rọ̀ lójú oorun ni mo jí ẹ, mo ní kò dìde, ó ń sọ̀rọ̀ àmọ́ mánéèjì ẹni a máa gbà bẹ́ẹ̀ ni, kí ló ṣẹlẹ̀?
Ooo, ṣé mo ṣe ń sọ̀rọ̀ lójú oorun ní ẹ̀kọ́ mọ̀ pé tí n bá ti ní long day báyìí, anything can happen. Ah.
Ó dáa, kí lẹ̀ manage, kí lẹ̀ ń gbà bẹ́ẹ̀ o?
Ọ̀rọ̀ contract kan lèmi àtọ̀rẹ́ mi jọ ń discuss. So àwọn bá ṣe máa manage fund ẹ̀ ni, ìyẹn ni à manage.
Ẹ wá ń sọ̀rọ̀ lójú oorun. Anyways, nǹkan tí mo jí ẹ fún kan ní ẹ ṣáà dìde kó lọ bọ́ṣù ẹ, kó freshen up, kó sùn, kó brush. Ó mọ ẹ o, ó mọ rẹ o, ó máa dé lóru sọ máa kọlù mi o, lọ brush omi ká má bàa jà lóru ẹni o.
Mi ìwẹ̀ ó ti rẹ̀ mí, jẹ́ kí n sùn. Ah.
Ah, ó fẹ́ sùn bẹ́ẹ̀.
Mo fẹ́ sùn bẹ́ẹ̀, fi mí lẹ̀. Ah.
Ẹ ìbílẹ̀ máa ṣakọ ni ó dẹ̀ máa ó máa wá tó bá dòrò máa wà ó tó àwọn kò ní brush kó bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan fún mi.
Owó de kí ló dé báyìí tó tún jẹ́ kí n rest báyìí? Ló ti rẹ̀ mí, I had a long day.
Ilé tó máa fi wà gúrọ́pì tó bá fẹ́ sùn nà. Ṣé wọ́n nìkan ló máa lo duvet ni ó bóyá ń ṣe? Máa bá ìlú mi lóògùn èmo sọ tèmi fẹ́ sìn kó lọ fọ̀n tó lọ kó dìde kó fresh up tó bá mọ̀ pé ó máa wà ó máa wà lálẹ́ yìí
Ooo, tí máa ń bó ṣe máa ṣe tí màá sùn sókè kan. Aló rẹ̀ mí ah.
o. Ò ní brush nù.
Okay, jẹ́ ká pàdé ní Royal Lodge. No, no, no. Yeah, it's urgent. Okay.
Dàmọ́lá, kí ló dé tó fi sọ pé kí n rí ẹ ní ibí bá? I don't understand.
Ṣó ti ya sáré gbàgbé bẹ́ẹ̀ mi àti ẹ ṣe máa ń jọ ń wá bí mi? Bá ṣe máa ń jọ ń ṣeré àbí ò rántí bímọ rárá, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tójú ẹ lè?
My darling, ó dàbẹ̀ ni pé o ò tí ì rẹ ni sọ fún ẹ.
What's that?
Ṣó fẹ́ sọ pé o mọ̀ pé mo wà married ni? Mo ti wà happily married. So irú bí tí mo wá ìgan tí mo wá rí ẹ kò yẹ kí n wá. So what are you saying?
Tèmi sí rẹ̀. I love.
Kí ni? Mo fẹ́ kó bá mi, àwọn family ọkọ mi lè wà around now. Please má implicate mi jọ nítorí tọ́lọ.
Okay. Tèmi sí rẹ̀. Kò ń ṣẹ́jú èmi náà nà. Dad náà dá gbogbo ẹ̀ lẹ̀. Wọ́n kàn jí lọ́jọ́ kan náà ni mo láti kúrò ní country kí n wá travel kí n wá lọ study àwọn nǹkan kan lọ. Mo dẹ̀ láti gbọ́rọ̀ sí bàbá mi lẹ́nu. Gbogbo tí mo dán òun mo lose contact ẹ̀, kò sí bí mo ṣe fẹ́ rí ẹ bá sọ̀rọ̀. Ó dẹ̀ mọ́ mi lè sáré sọ pé jẹ́ kí n máa bọ̀ nílé láti wá bá ẹ. Mo dúró parí gbogbo nǹkan tó fẹ́ kí n ṣe. Now mo dẹ̀ ti dé, so mo kàn try pé jẹ́ kí n wá bí mo ṣe máa rí nọ́mbà ẹ̀ tó bá mọ nǹkan tójú mi rí kí n tó rí nọ́mbà ẹ̀.
Ọkùnrin ṣá. Tó bá mọ nǹkan tó jí mi rí kí n tó rí nọ́mbà ẹ̀. Jọ̀ọ́, ó ṣàpadà rí nọ́mbà mi. Kí ló wá dé tó wàá put irú effort yẹn sí nígbà yẹn kó wá nọ́mbà mi jáde kó pè mí?
Yes now.
Ó wá ń pè mí sí gbàtí time ti lọ tán. I'm already married, for your information. So gbogbo nǹkan tó sọ fún mi ó ti late, kò tiẹ̀ àmọ́ ni kò sí nǹkan tó.
Ok, kí ló fẹ́ jẹ́, kí ló fẹ́ mu? Jẹ́ bẹ̀rẹ̀ láti ibì kan náà. Kí ni kọ́ fún ẹ?
Ṣé o mọ nǹkan tó funny? Ọkọ mi nìkan ló ní right àti máa sọ fún mi pé kí ni mo fẹ́ jẹ, kí ni mo fẹ́ mu. As a matter of fact, thanks for reminding me, torí mo ní láti lọlé, mo fẹ́ lọ dáná fọ́kọ mi. Ó yẹ, so mi ò ní time fún gbogbo nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n Dàmọ́lá, má pe nọ́mbà mi mọ́ jọ.
Tèmi sí rẹ̀, kò le tó báyìí náà. Tèmi sí rẹ̀.
Thank you so much. Ànífúrú ẹ̀ sàn ọ́. Ṣé gan àmì àmì, thank you. Ẹ̀ẹ́n, lénìí, irọ́ mi tí ì máa jáde o ní challenge. Ẹ̀ẹ́n, ah, kò ṣàwà. Èmi ò tí ì jáde. Ẹ ṣé gan, thank you so much.
Kò tí ẹ ṣàwà náà. Ẹ ṣé gan. Thank you so much. Màá rí yín. Ẹ ṣé gan.
Báwo ni ọjà?
Pẹ̀lẹ́ ẹ̀dẹ̀ kú ṣé ni.
Ó ga.
Ṣé sáìdì ibo lẹ gbà ní ìgbà tí ẹ ń bọ̀ láti ọ̀nà ibiṣẹ́? Sáìdì ibo lẹ gbà?
Ṣé kò sí?
Irọ́.
Bódìjà ni mo wọ̀.
Bódìjà. Ẹ gba side challenge.
Ẹ ṣé kò sí?
Irọ́, ọ̀rẹ́ mi ló pè mí tó kí mi fún ti dáàdì. Ló wá léwọn tí ẹ̀ ń kí mi ní kọjá lé nínú mọ́tò. Pé òun dẹ̀ juwọ́ títí pé ká tiẹ̀ dúró kóun lè kí wa dáadáa. Àdé àdúró. Ó ní mo wọ red by pé skin mi tiẹ̀ bright gan tó fine tó ń tiẹ̀ fẹ́ kí mi pé à skin mi má tún ti yọ dáadáa sí ti tẹ́lẹ̀. Mo ṣe ní kí n béèrè pé side ibo ni ẹ gbàǹgbà tí ẹ ń bọ̀.
Mo dẹ̀ ti sọ fún ẹ pé Bódìjà ni mo gbà.
Èmi ti sọ bẹ́ẹ̀ fún mi, mo ti ní kò lè jẹ́ èmi, kò tiẹ̀ ń ṣe èmi mo wà nù mọ́tò. Ọ̀dọ́ aṣọ tẹ wọ̀dé náà, shirt white tẹ wọ̀ yẹn náà ni wọ́n sọ pé ẹni yẹn wọ̀, ó dẹ̀ jọ yín gan gidi gan. Bọ̀kọ́ tèmi tiẹ̀ fi mọ̀ pé kò ń ṣe ẹ̀yin lẹ wà nù mọ́tò torí kò ń ṣe èmi ni wọ́n describe pé mo wà ní ẹ̀gbẹ́ yín nù mọ́tò. Wọ́n lẹ́ni yẹn wọ red, ó ṣe braid sórí, ó pupa báyìí. So lèmi náà fi mọ̀ pé kò lè jẹ́ yín torí tó bá pẹ́ yẹn ni èmi ni máa wà ní iwájú mọ́tò.
Well, anyway, mo ṣáà ti sọ fún ẹ, mo dẹ̀ tún sọ pé mi ò gba Bódìjà. Mo fẹ́ wà sọ pé ìrìkúri lẹni ẹ̀rí kì í ṣe plate number tèmi lórí torí mi ò lọ sí challenge.
Èmi náà sọ bẹ́ẹ̀ fún bọ̀ plate number tí yín gangan tiẹ̀ ló tiẹ̀ tún mention 775 yẹn ló sọ pé òun rí báyìí àti irú model mọ́tò yín náà ló dárúkọ pé mi ti wò pé àwọn èèyàn mọ̀ ó lè jẹ́ 776 lórí tó lóun rí 775 kó wá jẹ́ irú mọ́tò yẹn gangan. Bọ̀ èmi tiẹ̀ ti sọ pé kó má wọ̀rí nà torí obìnrin tó tiẹ̀ describe níwájú yìí kò ń ṣe mí, so kò lè jẹ́ ẹ̀yin. Ìpẹ̀lẹ́ ilẹ̀kùn ṣẹ́ẹ̀nì wọ́n máa fún yín ṣe o, èmi ṣáàṣìṣe o.
Ṣé ṣé mo lè sùn báyìí?
Wọ́n bíi ti báwo tẹ́mọ̀ pa máa ṣe kínní lálẹ́. Má lè ṣe ń ṣe báyìí mọ̀ pa máa ẹ má sùn àwọn táwọn wọ ọmọ táwọn ojú Ọlọ́run ṣó yẹ ká máa sùn ni.
Ṣé kí ni? Àló ti rẹ̀ mí, ó rẹ̀ mí lálẹ́ ìjọ, maybe some other time, but alẹ́ yà
Ó rẹ̀yìn.
ẹ ó rẹ̀ mí.
Èyí ẹ mo mọ̀ pé ẹ ṣiṣẹ́ gan lé ní. But ó tiẹ̀ ká tiẹ̀ ṣe nǹkan kan àwa táwọn wọ ọmọ ọ̀la ń kọ́ báyìí. Ó dẹ̀ ló gba challenge. Kò yẹ kó wá rẹ̀ tó báyìí nà.
Márùn-ún lògùn ẹrù ẹni ṣòun tẹ́nìkan ò ṣe rí. Ó di dandan kójú ẹ̀ oróhun tójú ẹnìkan ò rí rí.
Àwọn tó ń ṣe géèmù yìí náà kára mọ̀mọ́ wọn. Ọmọ ni o sóní jaundice ni táwọn àyàn ọmọ nù òun báyìí láì sáyẹn rẹ. Mr. Ọlájídé, Mr. Ọlájídé, sàmàlẹ́kù, Mr. Ọlájídé, kí ni mo ń járò ni à ń pè yín ẹ̀sìn ẹ̀ dáhùn ẹ̀ mọ sàpẹ́lẹ̀ àwọn àgbàlagbà bá.
Fà kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ pariwo? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ ṣe tẹ́ ẹ̀yin ọmọ láì ṣẹja kíká
Bàbá ṣe wà ókè.
ẹ̀ṣọ́ jẹ̀dá kíká.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gbọ́mọ yín wá síwájú lé mi? Kí ló ṣẹlẹ̀ ṣe wà ókè? What's all this?
Kí ni máa ń járò ni àti kínkínní ọmọ yóyó ṣé bẹ́ẹ̀ rí lọ́wọ́ mi? Kí ló tẹ́ gbọ́mọ sínú òrùn báyẹn sì gbénu lé tẹ́ bá tiẹ̀ wá bẹ́ẹ̀ yẹn tó bá yẹ pé ní jaundice ní àtàná díẹ̀ tí lẹ́gbẹ̀ẹ́ kọ́ máa yan.
Ẹ stop go prank yẹn. Kí ló ṣe yín náà? Ẹ gbọ́mọ síwájú lé mi, ẹ sọ dáadáa lẹ́nu. Kọ́mọ ẹgbẹ́ nǹkan ẹgbẹ́ ọmọ yín kò ń bí jáde.
Ṣe mọ tẹ́ ń sọ sáà ṣé mo bá yín ṣe pa orí ẹ̀rí ni? Kí ló tẹ́ ń bá mi sọ̀rọ̀ ẹ wá ẹ má máa bẹ́ mi sọ̀rọ̀ ẹlẹ́bí ẹ̀sẹ̀ kẹ́ bá mi sọ̀rọ̀ yín kọlù yín o. Nǹkan bẹ́ẹ̀ ń sàmùsíbà fún yín o.
Honey,
Ìrora dáadáa wà nù.
my dear, ah, please come out, come out. This is beyond me. Come out.
Wàlájú bíntù iná ni ò dáhùn.
Àáfà, ẹ kú owó ọmọ Ọlọ́run á wọ̀ Ọlọ́run á dá sí i.
Ọlọ́run ṣe lólu ọmọ sẹ̀mí ní orúkọ ọmọ ha ni mo ṣe fẹ́ràn yín tó ṣé wọ́n ń ṣeré pákí lórí yín ni.
Very pretty girl. Kí lẹ mean by that?
Àdìgbò ẹgbọ́n máa ta mo pọkọ yín pé kílẹ̀ tẹ̀ fi gbọ́ máa ta mo ń ṣàlàyé yín fún ẹ náà ni mo pé wọ ọmọ.
Ah, gbọ́mọ síta, má ròpù wa, gbọ́mọ síta.
Kí ló ń sọ? Kí ló ń sọ èkó yé mi dàrẹ́? Ẹ̀jẹ̀ sọ pé ṣé ẹ̀yin bọ́ ọmọ ń bíbà yìí ni?
Ọ̀dà bó ṣe ṣẹlẹ̀ rí Èmi bá ń bọ̀ káńdì ní o bros, èmi ń tẹ̀bọ̀ ìmọ̀ rí pé ah, ẹ ṣe tí Mr. Ọlájídé àti àwọn wọn wá yan ọmọ bó ṣe àṣẹ mo tó tẹ̀ báyìí ẹ rí wà bí n tún rè ní mi.
Kò yé mi.
I mean, are you here to mock us? Ó mọ̀ pé àrọ́ ọmọ bí o rẹ̀ ń sọ pé àgbọ̀mọ sínú ọ̀nà ṣé wàá òkè ṣá?
Ṣé wọ́n ń try láti sọ wípé ibi ìbẹ̀rẹ̀ làwọn ti bá ọmọ yìí?
That's what I'm saying.
Sọ ọmọ tó ń sunkún látàárọ̀ láti táǹgbọ́ láti nílé.
Tó sọ fún mi yẹn, ẹ ò ní.
Ọmọ tó ń sunkún látàárọ̀, ah! Ẹ wò, má ti ṣàyẹ pẹ̀lú wa o.
Bí bá wá sunkún sẹ́nu ọ̀nà mi, ẹ wọ́n tọ́jú yín o, bí kẹ́ gba abẹ́rẹ́ amọ́nisẹ́ ní nǹkan ṣe yín o, bí akẹ́sì wàhálà wà fà kan hàn tún fún yín.
Máa wojú yín o, àfà.
Ah,
Máa wojú yín, àwọn akọ́là lọmọ ẹgbẹ́ ọmọ yín.
I can't tolerate this.
ẹ wojú mi.
I mean, mo respect yẹn, má jẹ́ kí n disgrace yín.
Ara èmi ò pọn yín lé tẹ́lẹ̀.
Bí ọmọ tó gbé wá sí ìgbókùn kúrò mi.
Tá bá bí yín re ẹgbẹ́ wá sẹ́nu ọ̀nà mi tí n bá sàpá yín kẹ́ mọ́ sáré kiri inú ayé kẹ́ lọ́ máa lè ní yín àbí bí mi bá sábà lù bí lókù.
Ṣé mí ilẹ̀ pé bẹ́ẹ̀ lẹ ti bọ́ wọn?
Mo mí ilẹ̀ pé mo pọ́n wá ní kẹ́ tó ọjà tẹ́ bá lọ́jà ẹ̀ bá yín wá láwà ní wá kẹ́ wá fi so ó dà kó yín ọ̀dà mo pọ́n yín lé tẹ́lẹ̀ ni.
Ṣé bíbẹ̀ kò lè gbé jáde padà sí.
A lè gbé ọmọ yẹn síta because ìwọ náà mọ̀ wípé àwa náà ń wá ọmọ.
Kí ló dé?
So a máa gbọ́ ọmọ yẹn, a máa tọ́jú ẹ̀ títí ìyá ẹ̀ fi dé, tí ìyá ẹ̀ bá dé, wọ́n máa gbé lọ.
Ibo la mọ̀ tí iye ẹ̀ wà?
Torí Ọlọ́run á wò yẹn á fi ṣàánú wa.
Irọ́ irọ́, ọkọ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Torí pé àti ìrọ̀mọ bí ń sìn, àwọn amọ́mọ ọlọ́mọ, a máa gbé lójú wò kí tí iye máa fi wá wá dé bíbẹ̀. Jọ tó bá sọ pé àjọ ọmọ gbé ńkọ́?
Wọn ò lè sọ bẹ́ẹ̀, wọn ò lè sọ bẹ́ẹ̀.
Tọ́lá implicate ọ̀wọ́ jẹ́ àpẹẹrẹ àfàdà. Jẹ́ àpẹẹrẹ àfàdà kábàlọ́ police station. Jẹ́ àlọ́ report case yìí set up ní. Ọmọ aláṣọ̀gbọ́ owó ni mi ò ṣe o.
Hello, mi ò lè.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ooo, mi ò lè péré àfàdà. Ṣé o fẹ́ ká kóra wá síta bí ọmọ ọjọ́ 8 ni? Àbúrò kọ́rọ̀ police station ojoojúmọ́ ló máa kó yí bẹ̀.
Jọ tábàlù bẹ́ẹ̀ yẹ ẹ máa délé ni. Àbẹ́ ọ̀la pọ̀ máa wá wá tábà rí lọ́la bẹ́ẹ̀ nìkan àwọn gbọ́mọ lọ́mọ dání. Jọ jẹ́ àlọ́ police station, jẹ́ àlọ́ pẹ̀lú àfàdà.
Dá lọ dá option mi. Area father ò lè work.
Option wo?
Bí ẹni pa fẹ́ tó lọ aláṣìírí ni.
Ẹ jẹ́ gbọ́mọ síta ń gbà yẹn.
Oh shit, no, ìyẹn náà ò lè work because ò lè gbọ́ ọmọ yẹn sínú òrùn níta.
Ok, òun sọ sí pé bí ká tọ́jú ẹ̀ pending the time tí ọmọ máa fi ìyá ẹ̀ máa fi dé. Kò yé mi.
Tó o bá dẹ̀ fẹ́ gbà sí mi lẹ́nu, yẹ ká pè gra.
Àjẹ́ àpè girama, jẹ́ àpè girama, ọmọ ọlọ́mọ ni ó lè ti máa wá kó sọ pé afẹ́ fi ṣògo owó mi ṣe.
Bóyá ìyẹn máa yẹ.
Jẹ́ àpè girama, jẹ́ àpè girama.
Èyí ló máa tóbi lọ́ba o. Oríṣiríṣi kò máa sí téèyàn ní rí tán o. Well, kò burú. Ọlọ́run ni ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá bí èmi o, ẹ̀yin ṣáà máa tọ́jú ọmọ Ọlọ́run tì yín. Nítorí wípé àwọn àgbà máa ń pòwe kan wá ní orí ọmọ ló ń pọmọ wáyé. Lágbára Elédùmarè, orí ọmọ ìyá dẹ̀ pọmọ tì yín náà wá fún
Àmín, àmín o Jésù.
Mọ́mì, kí lè ń sọ yìí?
yín.
Àtìgbà tá a ti pè yín lórí fóònù tẹ̀tí ní ẹni sùúrù o, ẹ má lọ sọ́dọ̀ ọlọ́pàá o, ẹ má ti pariwo síta o, ẹ jẹ́ kí n dé o, ó máa tọ́jọ́ mélòó kan kí tó dé o. Mo ti mọ̀ wípé nǹkan tẹ́ máa sọ nílé nǹkan máa tọ́jú ọmọ. Mọ́mì, tó bá wá gbé wá pé gbọmọgbọmọ ni wá ń kọ, ṣé àmọ̀ bóyá parent ọmọ yìí sì wọ́n wà? Ẹ wọ́n ní ká máa tọ́jú ẹ̀, ọmọ ọlọ́mọ.
Má darí ẹ láàmú, kì í ṣọmọ lọ́mọ. Wojú ọmọ yìí dáadáa.
Ẹ bá mi sọ fún o.
Ẹbí wa wo ló mọ̀ tó lè wúrú wa yìí? Pẹ̀lú mi ló ní. Pẹ̀lú mi ló ní. Ó dàtà ni wọ́n mọ̀ nínú ẹbí wa tó lè dàrú ara yìí. Wọn ò ṣe gbọ́mọ lọ sílé kẹta. Wọn ò ṣe gbọ́mọ lọ sílé karùn-ún. Ó ṣe jẹ́nu ọ̀nà títí ẹ gangan. Ìwọ tó ń wojú Ọlọ́run, ó ṣe jẹ́ ẹnu ọ̀nà tiẹ̀ ló gbé ọmọ kókó wá sí. Ti yín gangan.
Àbọ̀dọ̀ àfáà nùrù wọn ò ṣe gbé síbẹ̀.
Ó ṣe jẹ́ ẹnu ọ̀nà yín.
Ẹ̀mí ìpè pẹ̀lú mi ló bímọ yìí. Pẹ̀lú mi ló bímọ yìí. Ah! Ẹ wo fóònù mi dà.
Òun ló lè dùn. Kí ni?
Kí ni?
Kí ló fẹ́ ṣe?
Kí ni mo fẹ́ pè ní? Mo fẹ́ tó ọmọ wa bímọ, àwọn agbọmọ wá sẹ́nu ọ̀nà tèmi kí mi máa tọ́ mọ.
O nídìí gbogbo o nídìí gbogbo yẹn. Ṣé o tó wà important sí wa nísìn? Ó ní bó a ṣe máa tọ́jú ọmọ yìí. Ọlọ́.
Ẹni sọ̀rọ̀ wo, jẹ́ kí n sọ̀kọ̀ fún ẹ. Má wulẹ̀ dára ẹ láàmú kó fẹ́ pé má wà rárá rárá. Ọlọ́run ti gbàdúrà, Ọlọ́run ti dá ẹ láre. Ọlọ́run máa ń fi nǹkan ṣe sábàbí ni. Sábàbí lórí yìí o. Èyí tó dẹ̀ da.
Mọ́mì, ṣe mọ̀ pé ìlẹ̀ ń bọmọ ìjẹ?
Ò má yọrọ ẹ lẹ́nu.
Ṣe mọ̀ pé ilẹ̀ ń bọmọ ìjẹ?
Ẹ màjá màjá ìyẹn ti tó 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 sọ.
My cute.
Ẹ jẹ́ ká pẹ́ẹ́nu pọ̀ ká bọ́mọ wí náà. Ó ṣe máa wá bímọ tó kí mi máa tọ́.
It's okay.
Ẹ̀yin náà mọ̀ sí pé ó lóyún, ẹ mọ̀ sí pé ó bímọ, ẹ wá mi láìkẹ́, mi láìkẹ́.
Wo ní sùúrù, gbogbo tó ń sọ yẹn ò necessary báyìí o. Sórí tó wà important, bá a ṣe máa tọ́jú ọmọ yìí ló wà important. Ọlọ́run á wọlá apá tọ́jú ọmọ yìí dáadáa, á dẹ̀ ṣe tiwa fún wa. Sórí ọ̀rọ̀ pẹ̀lú mi àbí kí ló ń sọ yẹn? Fi yẹn lẹ̀, nígbà tó bá yá Ọlọ́run á darí ẹ̀ padà wálé.
So ìwọ náà fọwọ́ sí pé ká máa tọ́jú ọmọ yìí.
Yes.
Kò sí tó ṣe tójú èmi lójú.
Pẹ̀lú mi.
Ó lọ jàmàlà gbóná jàre.
Mọ́mì gan ti ọ̀n ta.
Mọ́mì, kí ló wá ṣe ń bí?
Mọ́mì, kí ló ṣẹlẹ̀? Mọ́mì, kí lè mí báyìí pé kí ni mo wá ṣe ibi tí báwo ṣé inú yóò dùn láti rí mi ni?
Inú mi dùn láti rí ẹ, àmọ́ kò yẹ kó wá síbí láìpẹ́.
Ṣé
Wàhálà
ẹ sọ pé kí n máa pariwo?
wàhálà wàhálà
Tó bá rí mi, kí ló fẹ́ ṣe?
Ó máa tí máa kọ́kọ́ ṣe lè àwọn ọmọ yìí, ó má bàa kọ́ jẹ́. Kí ló ṣe é? Ó dé fara burúkú balẹ̀. Ṣe máa lọ náà, tó bá ti tásìkò tó lè wá sínú ilé yìí, máa gbé ẹ, máa sọ fún ẹ, má jẹ́ kẹ́gbẹ́ ń kó fèrè bò wá ń bí, ṣàrọ̀ra máa lọ. Àní máa lọ, ó má bàa kó jẹ́, máa lọ.
Mo mú kí ni gbogbo ilé ìbáyìí sí mi ò lówó lẹ́nu tàbí ṣe lówó lẹ́nu tàbí tó bá ti wọ̀ mí.
Kò bá a ní í ṣe mí tiẹ̀ náà ni mò ń ṣe.
Kí ló fẹ́ ṣe fún mi?
Ayé mi ò, ọmọ agídí yìí mo ti máa bá ẹ sọ láti kékeré, máa lọ.
Mi ní ẹni máa rí mi ní padà. Mo máa pariwo kí ni?
Òkùnkùn yìí ṣú, ó wá kẹ́ni tí ó tàn mọ́lẹ̀ sí i. Ó fẹ́ mọ́ jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ti fẹ́ mọ́ fẹsẹ̀ méjì.
Mọ́mì, ta ni ẹ̀ ń bá sọ̀rọ̀ níta? Torí ẹ mò ń gbọ́ ohùn èèyàn kan, ó dẹ̀ ń jọ ohùn pẹ̀lú mi.
Ẹ pẹ̀lú mi bíi ti bá wọ̀, àní àlejò kan ní tó lóun ń béèrè ọ̀nà ọlọ́ọ̀tẹ̀ ló ní kí n wà ń ta, ó kò já wọlé ṣàràràrà, ó dẹ̀ ń bọ̀. Ń bọ̀ ló ń lọ, àwọn ń lọ sí house kínní kan ni bá ní kì í ṣe bí o lọ sí ìtako, lọ sí next compound, ibẹ̀ ló ń lọ.
Mọ́mì, ẹ jẹ́ kí n understand, àlejò kan wọlé, ó wọnú compound wa, wá sí ẹnu ọ̀nà wa tí mò ń gbóhùn ẹni náà ń ta mí báyìí.
Àní pé àlejò ni ó bá rọmọbìnrin náà bá.
Mọ́mì, ẹ má fi lu mi mọ̀mọ́ jẹ o.
Kí ni?
Ọkọ mi sọ wípé pẹ̀lú mi ló wá sí ilé, ẹ wá ń dọ̀jẹ̀, ẹ fẹ́ kí n rí tó pẹ́ mọ̀ pé tí bá rí mo máa nà pa ni.
Àní kì í ṣòun.
Torí ìwà burúkú ló wù, mò ń wá pẹ̀lú ẹ̀yin náà mọ̀ pé mò ń wá pẹ̀lú mi.
Àní kì í
Ẹ wá ń dọ̀jẹ̀, ń block ẹ, ẹ fẹ́ kó wọlé, ẹ bá ṣe kó wọlé kí n nà press.
Ṣó ò gbà mí gbọ́ ni?
Ah, mò ń gbọ́ yín mọ́mì, mò ń gbọ́ yín.
Ṣó ò gbà mí gbọ́ ni? Ó dáa, ṣó ò gbà mí gbọ́ ni? Mo ń fi sọ fún, mo ń fi yé wípé kì í ṣe pẹ̀lú mi, arábìnrin náà ń ṣe ọ̀nà ni. Bó dẹ̀ ṣe kó ń ṣe pẹ̀lú mi.
Kò ń ṣe pẹ̀lú mi, kò ń ṣe pẹ̀lú mi, pẹ̀lú mi wá já lóòdù ọmọlẹ̀ fún mi, kò ń ṣe pẹ̀lú mi, kò sí wàhálà, mo ti gbọ́.
Ẹ ṣóhun wọn jọra ni.
Ẹ ti ní kò ń ṣe pẹ̀lú mi àbí?
Ẹ bọ̀ ṣóhun wọn jọra wọn ni.
Ọjọ́ kan, ọjọ́ kan èmi àti ẹ̀ àfojú kanra. Ilé làpò tí ń jókòó déèdì. Kò sí, kò ń ṣe pẹ̀lú mi náà, kò sí problem.
Ọ̀rọ̀ yìí mà wá ń bí bébì nǹkan.
Ẹ jẹ́ ká mọ́ bá wọn sọ, alẹ́ jẹ́ ká mọ́ bá wọn wí.
Ó mà ti bínú.
Ohun tí ò dá kò dá, kò lóko méjì kò dá ló ń jẹ́, ó ti ní lójújò.
And if I may ask you, ta ló kọ́ nínú ilé yìí? Ṣé mi ni àbí wọ ni?
Ẹ̀gbin.
Wàá dẹ̀ máa gbómi lẹ́nu ní gbogbo ìgbà. What's your problem?
Nígbà tó jẹ́ pé ìwà àgbà ẹ̀ máa wù kiri ládùúgbò.
What?
Kí ló bẹ́ẹ̀ ni.
Èmi àgbàyà?
Kí ló dé tó yẹ pé ẹjọ́ ẹlẹ́jọ́ lẹ máa máa rò kiri? Ẹ ṣáà máa sọ mí lẹ́nu ládùúgbò. Ẹ
Èmi ń ro ẹjọ́ ẹ lọ́jọ́. Ṣó o mọ̀ pé ìwọ rẹ ní láìfù tiẹ̀ tó ń gbé àgbàyà láyà, ó ti dàgbàyà gbáyà? Yes, yes.
mi.
Ò ń gbé mi láyà náà, ó dẹ̀ ń pè mí lágbàyà.
À
Kí ló gbà lẹ́nu ẹ? Nǹkan tí ìwọ sọ pé àwa ń dá sọ̀rọ̀ ọlọ́rọ̀ yẹn, ọ̀rọ̀ wa dàbí bricklayer building contractor kó fẹ́ wó ká balance ẹ̀ bí kó fẹ́ wó ká balance ẹ̀ lọ́hùn. Ìwọ fi wá ń pè mí lágbàyà and you're ranting nonsense. Àwọn wọn ti ń pè mí tí n bá dá wọn lóòótọ́ ká mú gbòòlè.
ló tún dá.
Mo fẹ́ dáhùn kọ́ lè. Ò ń tẹ̀ lágbàyà.
Jídé,
Aṣọ pólì kí ló ṣe?
ẹ̀rí pa mi, kí ló tó ń wò báyìí? Kí ló ṣẹlẹ̀?
Kò sí rẹpẹtẹ, mo wà okay now.
Ẹ̀rọ o ṣe báyìí lánàá, o ṣe báyìí, kí ló dé tó ń wò báyìí pé bí ká pé ara rí yọ ọ̀kan wà módì?
Well, bóyá mood swing ni, but kò sí problem, mo wà okay.
Jídé, Jídé, ọmọ pé mi mọ ẹ dáadáa. Ó kú ọdún 3 kò kí n ṣàlejò sáré. A ti múra tí a ti jọ wà ti pẹ́. So tí kò bá ń ṣe, jẹ́ kí mi mọ̀, kí mo máa ń jẹ kó já mi pé àpọ́lì nǹkan bá ń ṣẹlẹ̀, nǹkan bá ń ṣẹlẹ̀. Àti máa solution sí two heads is better than one. O ṣáà mọ̀ bá ṣe ń rò náà.
Kò sí nǹkan. Drive jọ, kò sí nǹkan. Ṣé bí mo ti rẹ́rìn?
Wọ́n àti mo mọ̀ kan tí màá ṣe fún ẹ. Ó ní bá ṣe mọ́ níbi táwọn kọ́nà kọ́nà tá a máa ń lọ tí everything máa ń kú lára ẹ̀ tí wàá jẹ́ kí n mọ̀, wàá máa ń já mi tán.
Kí ló wá ṣe?
So báyà bí mo ń sọ yẹn, bí káwá kan ká jókòó ká já mi àbí òfẹ́ náà wàá ṣáà já mi létà àbí.
Kí n sọ fún ẹ tí ò sí bẹ́ẹ̀ ló fẹ́ kí n sọ fún ẹ ni. Anyway, gbé mi jáde, jẹ́ kí n jẹjẹ sí ẹ lọ́rùn.
Tó bá ti ṣe yẹn, wàá sọ fún mi.
Bóyá.
Ó máa di ọ̀rọ̀ tí bàbá ní tàbá ní kẹ́ bá má gbọ́. Bàbá náà ni ó padà parí ẹ̀.
Mi ò lè sọ, ó lè rí bẹ́ẹ̀, lè wá rí bẹ́ẹ̀.
Ọ̀yẹ̀ ìjà máa lọ.
Ọ̀yá ọ̀yá, gbé mi jáde, gbé mi jáde.
Ọkàn mi balẹ̀.
Mi ò promise ẹ anything torí kò sí nǹkan kan actually.
Jẹ́ńdọ̀ ìjà máa lọ.
Ọ̀yá, ọmọ ìyá mi wà pẹ̀lú ẹ̀, má fọ̀.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Mo fẹ́ ká mi yé o, Mo fọkàn mi tọ́ ẹ. Torí wípé ìfẹ́ ṣe pàtàkì yé. Torí pé ìfẹ́ ṣe
Dàmọ́lá, jọ, kí ló
Pèmísírè,
kókó láyé ẹni.
dé tó fi send owó sínú àkáǹtì? Mi ì sọ fún ẹ pé mo ní ìdówó náà.
Pèmísírè, ṣé mi lè fún ẹ lówó mọ́ ni?
Fún kí ni ó ṣe máa fún married woman lówó?
Ìwọ ló ń rí bí ọ̀rọ̀ pé mo fún married woman lówó. Mo fẹ́ ni tọkàn mi fẹ́ lówó. Pèmísírè, ó ti bá mi jìyà ńgbà tí ò tiẹ̀ sí. Mo àìmọye nǹkan tó ju ẹ rí náà. So ìgbà tí nǹkan dẹ̀ ti change, mo láti wò pé àjẹ́ kí n máa fún ẹ. Ó wù mí látọkàn ni mo ṣe ń fún ẹ.
Bọ̀bọ̀ ẹ̀, mo ti marry, má gbàgbé. Mo ti marry, ìwọ lè love mi, omi mọ̀ bọ̀ látọ̀dọ̀ tèmi sí wọ. Kò sí nǹkan tó lè ever ṣẹlẹ̀ mọ́. I'm happily married. Wo gbogbo tó ti ń sọ yín ò tiẹ̀ bá mi, ó rẹ̀ mí bí mo ṣe wà. Àti hospital mo ti ń bọ̀, so mo ń lọ́lé. Ó yẹ. So ìròyìn ayọ̀ kan wà tó yẹ pé ìwọ náà wà máa gbọ́ létà. Ó ń dùn mí nínú, so mi tiẹ̀ fẹ́, mi ìfẹ́ kó bá mood mi jẹ́ rárá, fi mí lẹ̀ jẹ́jẹ́ jọ nítorí Ọlọ́run. Má send owó sí mi mọ́ o.
Pèmísírè, Pèmísírè. Jọ ìròyìn àwòrán ló fẹ́ wà tó fẹ́ ju kọkàn sọ fẹ́mi pé ah, ok, mo ti gbọ́, mo ti ṣetán láti ṣe tiẹ̀. Á dẹ̀ mú láti ibi tá a fi sí tẹ́lẹ̀, òun nìyẹn náà.
Ọ̀yọ́ Olúwa, ò ń tan rẹ̀. Kò lè kí wọ́n tó ní má pariwo lé ẹ lórí, kí ló fẹ́ ṣe? Má pariwo lé ẹ lórí ń sìn ìyàwó oníyàwó ẹrú tí ẹ bá ẹ. Ó ní confidence gan o. Ó lè bí láti tẹ́lẹ̀ bọ́ọ̀lù ẹnu mọ́tò mi jàre kí n máa lọ́lé jàre.
Pèmísírè. Ṣé o máa start mọ́?
Kí ni bọ́ọ̀lù ẹnu mọ́tò mi yọ yọ lọ gbé mọ́tò ẹ, lọ gbé mọ́tò ẹ, bọ́ọ̀lẹ̀ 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 bọ́ọ̀lẹ̀, ó dàbọ̀ dàbọ̀ dàbọ̀. Má send owó sákàn mi mọ́ o, ṣọ́ọ̀rẹ́ ẹ gidi gan, má implicate, má kó bá mi ní ọkọ o. Kí ló tún wẹ̀yìn fún? Máa lọ́lé ẹ.
What a sweet memory.
Ẹ mọ́mì, kí lẹ̀ ń ṣe? Ẹ má sọ fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ speed ọmọ yẹn. Kí ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn? Ẹ fọmọ lọ́mọ lọ́yàn. How now? Ẹ ṣe má fọmọ lọ́mọ lọ́yàn. Why would you do that? Ṣé ẹ ń lactate ní ṣe ọmọ lọ́mọ? Kí lè má fi ṣe orúkọ bẹ́ẹ̀ now? Ẹ má sọ pé kí n má bínú kó dáná kó wá òkè náà àgbàlagbà nínú ẹ ẹ máa gbé ọmọdé ẹ fẹ́ jẹ́ kó máa ní running stomach ní ṣé ẹ̀yin lactate nàbí fresh máa ṣe bẹ́ẹ̀.
Ṣòro ọmọ yẹn.
Ẹ mo bẹ fẹ́ stop ẹ jàre, ẹ ṣe máa bá mi sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ ṣe máa sọ pé ẹ̀yin lẹbi, ẹ̀yin lẹbi báwo? Ọmọdé pa àríta ẹgbẹ ẹ má ṣe bẹ́ẹ̀ fọmọ lọ́mọ, ọmọ mọ̀ pé ọmọ yín náà ọmọ gbogbo náà ni, ẹ má ti ṣe bẹ́ẹ̀ kó wá òkè.
Ọmọ èmi mọ bí pẹ̀lẹ́ má bẹ̀rẹ̀. Èmi mọ bí.
Ẹ ní sùúrù, ẹ ń sọ fún mi sìn pé ẹ̀yin lẹbi ọmọ yìí.
Èmi mọ bí. Sorry, my love, pẹ̀lẹ́.
Ẹ máa lactate lóòótọ́.
Èmi mọ.
How is this possible? Bàbá mi ti tọmọ yín. Ibo lè ti ìgbà wo lẹ lórí ìgbà lẹbi? What are you saying?
Má bínú.
Ẹ ṣe máa sọ pé how?
Má explain.
As in, báwo lè ṣe bímọ? Báwo lè ṣe ṣe? Báwo lè ṣe máa lẹ́nu ta? What's all this? What's going on? Ah! Báwo lè ṣe ṣe ọmọ náà? Báwo lè ṣe rí ọmọ? Ha! Ìkà nìyẹn o. Tó bá ń wá èṣù, ẹ̀yin gbọ̀ngàn lèṣù. Ẹ̀yin ah! Lábẹ́ imú mi, ẹ dẹ̀ dá gbogbo ara báyìí. Ìkà nìyín. Ó yẹ kó máa fi ń ṣépè fáwọn abiyamọ òṣì kan ní ẹ̀yin. Ẹ̀yin wá ń dọ́gbọ́n oríṣiríṣi, kò sí wàhálà, èmi ò tiẹ̀ bá yín rojọ́ kankan mọ́. Ẹ ṣáà wọlé lọ. Kẹ lọ kó gbogbo ẹrù yẹn pátápátá àti nǹkan tẹ pè lọ́mọ yẹn tó wà lórí bẹ́ẹ̀ yẹn, ẹ gbé kẹ bọ́ta nu lé mi.
She is going nowhere.
Ẹ jọ, what do you mean she's going nowhere? Òde nìyẹn, òde nìyẹn.
I said she is going nowhere.
Àti ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ní, ó pàṣẹ ìbèrè ọ̀rọ̀ mi pé kí ló ṣẹlẹ̀, kí ni mo fi pariwo mọ́ wọn.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá ni mo ti gbọ́. Understand? And I said she's going nowhere because she's your mother.
Ah, darling, inú mi dùn. Mo sọ pé ìyá mi ni mò ń bá sọ̀rọ̀. Jọ fi mí lẹ̀ pẹ̀lú ìyá mi. Fi mí lẹ̀ pẹ̀lú wọn. Èmi ni mo mọ bí mo ṣe lè dín pẹ̀lú wọn. Nǹkan tó ṣe yẹn, ìdójútì ńlá ni. Ní èdè tí wọ́n bọ́ yẹn wáyé. Ní èdè wọn tó yẹ kó máa plan pa ọ̀fẹ́ di girama. Ọwọ́ ló ń tẹ̀lé àwọn ẹlẹ́fẹ̀ẹ́ kùnrin kọ́kọ́ máa gorí wọn, wọ́n lọ ń bímọ. Sọfẹ́ bí ọmọ tí màá bí ọmọ bímọ tiwọn ni.
Hey.
Lóye kékeré wọn sáré bí mo ṣe máa di lọ́mọ láyé ẹ̀yìn ló ń bímọ. Àṣekọ̀ tó yẹ kó máa ṣe ní ìnáwó misplaced priorities. Ah! Mi ṣe mọ̀ kó tí mo fẹ́ máa fi wò yìí.
Hello, hello, hello. Kí ló ń ṣe tó ń pariwo?
Ah!
Why you creating a scene? Ah, kí ló ń ṣe now? Mummy ẹni, she can't go anywhere.
Àwọn máa lọ.
Lè lọ.
Wọ́n máa kúrò nùlé. Àní mi ò lè bá ọmọ tí mo lọ sí gbọ́mọ wá.
Nísò.
Ṣé ọmọ tó pé mọ mẹ́tọ́ lọ tọ́lọ bá sùn ni àbí tọ́lọ bá wà tọ́lọ́ tó fi bímọ? Ó ṣà nílé bàbá. Kó máa lọ sílé bàbá wọn náà, wọ́n kọ́ mú ní bíbí ni náà.
Sórí ẹni tó ń wò yẹn, mummy ẹ̀, mummy tèmi náà ni, o ò lè lé wọn jáde.
Ọlájídé, jẹ́ ń tẹ̀fẹ̀nu ara mi.
No, ò lè tẹ́ fẹ́, má sọ mí lẹ́nu, má sọ mí lẹ́nu.
Jẹ́ kó lọ, jẹ́ kó lọ. Ah, disgrace.
Tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn bí tó fẹ́ tí wọ́n sí yẹn, kí ló fẹ́ káyé sọ pa mi?
Kò kàn mí o, kò kàn mí o, kò kàn mí, kò kàn mí, kó máa lọ.
Kò kẹ́. Oh, in fact, kí ló ń ṣe gan-an? Tó bá yẹ kó tí wọ́n bí wọ́n ní kékeré, wọ́n gbé ẹ sọnù, ṣé wàá di nǹkan tó dà yìí?
Wọ́n gbà tó máa bímọ, ó bí mi ní normal time. Kò ṣe irú after later wáyé.
Oh.
After later wáyé tó jẹ́ kó máa bímọ, tó kọ́ ó yẹ kó máa bí mi tọ́mọ ni. Ó yẹ kó máa bí wọ́n bí mi ṣe máa bímọ ni. Wọ́n àwọn ló ń bímọ. Abájọ náà ẹ̀ tẹ̀ yẹ kó yún dúró lé síyàn lára. Ẹ̀yin náà lẹ lọ́ lóyún lẹ lọ́ ní gbogbo ẹ̀, kí ló dé gan? Ẹ ó yẹ kẹ́ ẹ̀ pè mí náà ni now. Ah, ẹ wá ló ń bímọ, ẹ ló ń lóyún fúta ni. Kó máa lọ, kó máa lọ.
Hello, hello, will you please keep quiet?
Oh.
O ti gbàgbé ni kó sọ fún mi pé early marriage náà fi bí wọ́n náà, early pregnancy náà fi bí wọ́n náà. So what is the difference? Ẹ kó o ṣe sùúrù, she is going nowhere.
No, she's leaving this house.
Mo ti ẹ̀ bẹ́ẹ̀ negotiate.
She's leaving this house.
Mọ́mí, ó yá, ẹ wọnú ilé.
She's leaving this house. Oh, jẹ́ oh.
I said she is going nowhere. What do you mean? Tó bá tó bẹ́ẹ̀ kò stop wọn.
Ọlájídé, Ọlájídé, mi láìkí àti jẹ́ kó máa gbọ́mọ yìí lọ.
Mọ́mí, ẹ wọnú ilé. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ wọnú ilé.
Ṣé mọ́mì ló fẹ́ pè mí ní àbántí?
Ẹ wọnú ilé.
Àbí kí ni?
Ẹ wọnú ilé.
Kí ló fẹ́ pè wọ́n rẹ̀ kó máa lọ? Mo lè pọ̀. Ṣé bí ìyá mi ni?
O jẹ́ má fún ẹ lápá tension.
Ṣé bí ìyá mi ni?
Má fún ẹ lápá tension.
Ah, wo, ó máa le gan o, ó máa le gan o, ó máa le gan.
It's getting too much of you.
Ẹ wọlé lọ, kẹ́kẹ́ mi jáde ni, ó máa le gan. Kí ló dé gan náà? Ah, kí ló fẹ́ pè mí sí? Ṣé grandma ló fẹ́ pè mí ní àbí mọ́mí àbí àǹtí àbí kí ni kí làmọ̀ tí táìtù àmàjẹ́ lọ́dún ẹ̀ sí? Ah, ẹ wọ nǹkan tó dojú ti nílẹ̀ ṣe o, ó dojú ti mi gan mi bọ́ rìn títì. Ah, ẹ wọ, mi ò ní mọ́, mi ní sùn lálẹ́, mi ní sùn lálẹ́, mi ní sùn lálẹ́ yìí.
Kí ló ṣe nọ́mbà pẹ̀lú mi? The same thing náà ló ń sọ. Ṣé ó yọ sí mi kúrò ní fóònù àbò ó kàn dànù? Ṣé wọ́n sọ pé mi lè bá àwọn wí nísìn ló? Ṣé ìbínú wo ló wá ń bí? Ṣé ó yọ sim kúrò ní fóònù àbò kan sim? Kí ló ṣe ẹ̀ jẹ́jẹ́ bẹ́ẹ̀?
Mọ́mí, ẹ lè lọ ibi kankan. Ẹ lè gbọ́ ọmọ mi lọ, kò sí ohun tó máa ṣẹlẹ̀. Ọmọ mi jẹ́ òun náà. Ẹ lè gbọ́ ọmọ mi lọ.
What? Kí ló sọ sí?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló sọ sí? Ah, mo dáhùn, mo dáhùn, ní sùúrù. Ṣé kò? Ah! Omi ìgbẹ́ ọmọ tí mo bìbí. Ìwọ ni wọ́n bìbí fún. Ìwọ ni wọ́n bìbí fún ìwọ ọkùnrin.
Ṣé ọmọ wo?
Omi ìgbẹ́ ìwọ ni mọ́mì bímọ fún ìwọ. Ah, mo jọrọ. Ẹ́! Ah! Ọmọ ẹsẹ̀, wọ́n ẹsẹ̀ lọ́rùn ìwọ. Máa pa ẹ́, máa padà ní.
Jẹ́ káwọn aráàlú gbọ́ nǹkan tá à ń sọ dákẹ́jọ́.
Kí ni? Kọ́mọ̀tò wọ́n máa pa gbogbo ayé mọ̀. Ikọ́ tó ṣe ìwọ lórí ìyá tèmi, wọ́n máa kú. Wọ́n máa kú lẹ́yìn.
Jọ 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 náà.
Mọ́mìlà, mọ́mìlà.
Dáràn. Mo tí mo bó tèmi ti bá mi báyìí.
Mọ́mì! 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 Ah! Aṣẹ́wó ni! Ìkà ni, aṣẹ́wó ni! Ẹni tó fi ń ṣépè fún obìnrin yìí ṣe wáyé yìí.
Ṣe sùúrù náà, ṣe sùúrù.
How could you? Leave me alone! She's wicked! Ẹ̀yin lóyún fọkọ tẹ̀mí! Ẹ̀yin bímọ fọkọ tẹ̀mí! Ah! Ẹ máa wọ̀ ọ́ lọ! Ẹ wò, ṣé ní bẹ́ẹ̀ ṣe wọ̀ mí? Mo mọ̀ wípé ah! Ẹ̀yin méjèèjì!
Ní sùúrù, ní sùúrù.
Kí ni?
Kí ló dé tó pariwo báyìí náà?
Kí ló dé tó fi pariwo? Kí ló dé tó fi pariwo ìwọ? Ìwọ aṣẹ́wó ìyá tèmi. Ẹ̀yin méjèèjì lábẹ́ imú mi. Ẹ̀gúnrí aláyà. Ìyá jẹ́ mi, ìyá jẹ́ mi, ìyá mi. My own mother. Ah, ah. Ṣẹ́ni, ah, wọ́n máa pariwo.
Take it easy now, ṣe sùúrù now. Ah! Ṣe sùúrù now.
Kì í ṣe sùúrù. Àfi kí fún gbàdó fún ẹ. Kì í ṣe sùúrù ìwọ. Ìwọ fún ìyá tèmi lóyún. Are you mad? Sórí kò lè. Ṣé bí o ṣe ń wò wọ́n yìí? Kó wá dìde, kó wá bọ́tà. If not, máa pààyàn sí ẹ lọ́rùn. Jẹ́ kó bọ́ síta. Máa pààyàn.
Wo ṣe sùúrù.
Máa pààyàn, máa pààyàn. Jẹ́ kó bọ́ síta.
Ètò ìsọ yẹn ò lè possible jàre. Ah! Kò lè possible. Báwo ni ọmọ mi ṣe máa jáde? The only time tí mo fẹ́ fara láyé mi, first time tí màá rọ́ ọmọ ọmọ jáde, kò possible jọ.
Ṣé o gbọ́ tó sọ?
Ìwọ ni wàá ọ̀gá tó máa ṣe sọ̀rọ̀ rẹ̀, kò possible. Ah!
Èmi, èyí ẹgbẹ́ kọ́ mọ́ mi lọ́wọ́. Èyí ẹgbẹ́ kọ́ mọ́ mi lọ́wọ́.
Àbí kò.
Ìyá yìí ìkànnì ẹ̀ ní wọ́n ẹ̀ lọ́rùn ẹ̀ ní rọrùn wọ̀ ẹ̀ ṣe wáyé. Are you listening to yourself? Are you listening to yourself? Ìwọ fún ìyá tẹ̀mí lóyún. Wọ́n máa pa ẹ́, máa pa wọ́n, máa pọ̀ mọ́ tẹ̀mí nínú ilé Fún mi nìkan nínú ilé ìwọ máa pariwo yín síta.
Area father, ẹ sọ fún mi kó máa lẹ́yìn. Ẹ sọ pé bó ṣe máa rí nìyí.
Ìwọ go sọ fún mi pé màmá ìyàwó ẹ ló fẹ́ rún. So sọ fún mi pé màmá ìyàwó ẹ ló fẹ́ rún ni. You didn't tell me. Your presentation to me there and then was like a beautiful angel. Now, into the ṣe iná kì í ṣe big deal. Listen, lẹ́kìn sọ nǹkan fún ẹ, àyè ń ṣerú ẹ̀. Ẹlòmíì tó bá rún màmá tó rún ọmọ, àwọn ẹlòmíì wọ́n á sọ pé wọ́n ṣe oògùn àìkú. Ẹlòmíì máa ń tó bá ti rí mọ́tò kan máyà. Ẹlòmíì á ní ẹ àwúre ni tó tó òsí. Ẹlòmíì á ló ń fi ṣe ẹ ìpèsè oríire. Gbogbo àwọn kinní kò wá wo wúlọ̀kẹ́ mẹ́ta nìkan ni wọ́n kó pọ̀. Ní tó dẹ̀ ṣẹlẹ̀ kì í ṣe pé kò ṣẹlẹ̀ rí now. So you broke a record nìyẹn. Tí ò bá tiẹ̀ ṣẹlẹ̀ ràn yín, ibì kan ló ti bẹ̀rẹ̀. Let it be.
Area father, ṣọ́rọ̀ lẹ sọ yẹn.
Sir? Mo ń kọ́ yín.
I mean, mi expect pé irú ọ̀rọ̀ báyìí lè jáde lẹ́nu yín. Ilé mi ti dàrú, ẹ̀dẹ̀ wà bí ẹ̀dẹ̀ rap kílẹ̀ kílẹ̀, oh God.
Ẹ̀mí rà, go back, you are a man, go back and organize your home. Lẹ́nu bí ẹni béèrè kan tó bá dédé pàdé èèyàn lọ́nà tó ní kó fún ẹ mọ̀ràn, ṣó mọ̀ bóyá wèrè ló ṣe tó fi pàdé ẹ̀ tó ń gba advice lọ́wọ́ ẹ̀? So that's your problem. Go organize your home, man. Go organize your home. I'm sick of talking. Please, please, excuse me.
But mo feel pé ẹ wà ẹ oh God.
Máa fi ilẹ̀ lórí ìdúró. Idiot. Orun ìyàwó orun ọmọ. Mi ṣé wàá dúró, ṣé wàá sọ fún mi pé Bugatti arúgbó ló gbàgbó? When you were talking to me, I thought pé bóyá mo rò bí limousine àbí Ferrari. Àṣé Fiat ló gbé.
Bọ̀rọ̀ bá kan òkè tó bá kanlẹ̀, ìbò níbi kan à ń gbé sí ni wọ́n wí.
Can you imagine? Ó gbé Fiat wá ń sunkún.
Ẹ̀yin àgbà ẹ̀ là mí lóye o. Torí pọ̀rọ̀ yìí ta kókó. Òkùnkùn iṣu
Dẹ̀ fọwọ́ ara mi fẹ́ fi dálé ọmọ mi rú. Ọmọ tó jẹ́ pé òun ló ń tọ́jú mi, tó ń múnú mi dùn. Mo wá torí ìgbádùn ọdún ìṣẹ́jú 5 fẹ́ fi balẹ̀ ẹ̀ jẹ́, fẹ́ fi Báyọ̀ ẹ̀ jẹ́. God. God.
Mọ́mí, mọ́mí. Ah, mi mọ̀ pé ṣì wà bẹ́ẹ̀ o. Ah, mo enjoy yín gan. Mo bí rò pé bóyá ẹ ti dàgbà, bóyá ẹ ti dára nù àbí, ah, but ah, you're just on point, so sweet, like a sweet 16.
Orí ìta fi ṣe ìwé ṣì wà bẹ́ẹ̀.
Ah,
And you are not bad yourself.
really?
Tí o bó ṣe ń ṣe ọmọ mi lélẹ̀.
Ah, ẹ orí ọ̀fẹ́ wà. Mọ́mí, mọ́mí. Ah, ẹ wò sí ẹyọ káṣẹ ẹyọ kan sí ẹ báwo.
Ló jẹ́ kí n sinmi lọ.
Ah, mọ́mí, àwọn yóò ti rẹ̀ yín náà.
Ká má rí.
mo ló ti fẹ́ mọ́ jọgátẹ́, kò jọgátẹ́, ó ti fẹ́ mọ́ fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn àgbà níbi tí.
Ọlájídé,
Pèmí sí rẹ̀.
please, kò bá má jẹ́ o, kò bá má jẹ́.
Pè.
Kí ló fẹ́ sọ? Kí gangan ló fẹ́ sọ? O fẹ́ ní kí n má bínú àbí? Iṣẹ́ èṣù ni àbí? So o expect pé mi àti mọ̀mísí a máa máa ṣe orogún nulẹ̀? Ibo ló ti ń ṣe rẹ̀?
Pèmísírè.
Ẹ má ṣohun tí ó tì ní lójú. Ẹ̀gbin ni, ẹ̀gbin ni, ẹ̀gbin, ẹ̀gbin ni ó. Ègún, ègún ni, ègún ìdílé kó má jà mí o.
Why?
Ègún, ègún ni, ègún ìdílé kó má ṣe jà mí.
Why? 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 Why?
What? Pèmísírè ti lóyún. Ha ha ha. Ṣé mo ti wá fi àìní sùúrù kó bára mi báyìí?
Ẹ má ṣohun tí ó tì ní lójú. Ẹ̀gbin ni,
Ìyá bímọ fún mi,
ẹ̀gbin ni, ẹ̀gbin, ẹ̀gbin ni ó.
ọmọ tó ń lóyún. Ah! Ẹ̀gún ti gún mi lẹ́sẹ̀ báyìí.
Ègún, ègún ni, ègún ìdílé kó má jà mí o.
Ta ló máa bá mi lọ?
Òkùnkùn yìí ṣú, oṣù o, oṣù. Ọ̀rọ̀ yìí ta kókó, ó ta kókó, ó ta kókó. Bọ̀rọ̀ bá kan òkè tó bá kan lẹ̀, ìbò níbì kan à ń gbé sí ni wọ́n wí. Ẹ̀yin àgbà ẹ̀ là mí lóye o, torí pọ̀rọ̀ yìí ta kókó. Òkùnkùn iṣu ó wá kẹ́ni tí ó tàn mọ́lẹ̀ sí. Agbọ̀nsẹ̀